Àwẹ̀ tán, ojú ta àjọsán. Ọlọ́run ṣeun. Gbogbo àwa Mùsùlùmí, mo kí wa kú iṣẹ́ ládá. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá a fẹ́, tá a tọrọ lọ́wọ́ Ọlọ́run nínú àwẹ̀ yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa. Àwa Christian náà, gbogbo nǹkan tá a tọrọ lọ́wọ́ Ọlọ́run nípa ṣe parí Lent, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa. Mo tún ti dé o, ẹ̀yin tèmi, ẹ kújọ́ mẹ́ta. Èmi ọmọ yín tún ti dé, ọmọ yín, ọ̀rẹ́ yín, Tóyìn Tòmátò, ọmọ olókè àgbòbèjé níjẹ̀bígbó, ọmọ orímọlúsì, ọmọ tàǹgìrà máa sọ. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lórí program mi léde yìí. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Àwọn nǹkan tá à ń expect látọ̀dọ̀ ẹ̀yin couples, látọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ méjì, látọ̀dọ̀ ẹ̀yin alábàárìn méjì. Mi sọ̀rọ̀ lórí boyfriend and girlfriend o. Àwọn ọkọ àtìyàwó tó ti fẹ́ra wọn sílé gẹ́gẹ́ bí lọ́kọláya, tí ọkùnrin ti sanwó orí obìnrin, tó ti ṣe wedding, tó ti ṣe proper thing, àwọn nǹkan tá à ń expect látọ̀dọ̀ wọn lẹ́yìn àwẹ̀ Ramadan yìí àti àwẹ̀ Lent, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo máa sọ fún yín ní orí program mi all the time pé gbogbo nǹkan kọ́ lóògùn. Ẹ̀yin tí wọ́n máa ní àwọn girlfriend, wọ́n ti fògùn gbọ́kọ yín, wọ́n ti fògùn gbọ́kọ yín. Ẹ̀yin náà, ẹ wò wá yín, ẹ wo sí ọwọ́ yín, ẹ tún wá yín ṣe. Lágbára Ọlọ́run, ilé wo ò ní dàrú. Kí la wá expect látọ̀dọ̀ ẹ̀yin obìnrin àtọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin sí olólùfẹ́ yín lẹ́yìn tí a ti gbàwẹ̀ tán yìí? Ọ̀pọ̀ obìnrin tó yẹ pé tó bá fẹ́ sùn lálẹ́ báyìí, wọ́n máa wọ aṣọ bí àlùbọ́sà, wọ́n á ká kan pọ̀ bí àlùbọ́sà. Kí ló dé? Ta lẹ̀ ń bọra fún? Kí lẹ̀ ń cover ara tẹ́ pé ọkùnrin ó ti sanwó orí yín, ó ti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe lórí yín, ó ti ṣe lórí yín. So kí lẹ wá ń bo ara fún? Ẹ wọ aṣọ tó yẹ pé ó máa wà easy fún ọkùnrin láti bọ́, tó yẹ pé tó bá fẹ́ wọlé kan lẹ̀ báyìí, ẹ wọ nightie tó yẹ pé kò yẹ yín, nightie tó transparent, tó yẹ pé tọkùnrin yẹn bá kàn ra yẹ báyìí, á kàn ra mọ́ àwọn, kò yẹ yín, á kó wọn síta. Ẹ má máa dìmọ̀, ẹ má máa dìmọ̀ bí ẹ tó ń lọ sójú ogun. Ẹ má máa kun àkọ̀pọ̀, ẹ má máa wọ aṣọ àwọ̀ àkọ̀pọ̀ bí àlùbọ́sà mọ́. Ẹ wọ aṣọ tó yẹ pé tó lólùfẹ́ yín bá fẹ́ bọ́ lára yín báyìí, ó máa easy fún láti bọ́. Pant tó yẹ pé kí tẹ̀lé ẹ̀ wọ pant sùn, kí lẹ̀ ń wọ pant gan fún? Ẹ sùn ní hòhò. Kí lẹ̀ ń bora fún? Ẹ sùn ní hòhò. Nǹkan táwọn ọmọ tó wà ń gbòòrò, nǹkan tó ń ṣe fáwọn kan yín nìyẹn o. Tó bá ti wà nínú room pẹ̀lú ọkọ yín báyìí, wọ́n máa bọ́ gbogbo aṣọ lẹ̀. Tí bàbá náà bá wá rí gbogbo elé, tó rí gbogbo elé, tó rí everything, bùràtàṣì bàbá náà á máa dìde báyìí, oko wọn á máa le. Ẹ má wọṣọ sùn mọ́, ẹ̀yin obìnrin, ẹ má wọṣọ sùn mọ́. Ẹ stop ẹjọ́ wẹ́wẹ́ pọ́ fògùn gbọ́kọ yín. Ẹ tún wá yín ṣe lórí bed. Ẹ má wọṣọ sùn mọ́. Àwọn obìnrin tó máa ń ṣe mistake kan, èmi mo lè bá yín sọ. Ẹ mọ̀ pé èmi ni tiyín, èmi pàdé yín, ìmùlẹ̀ yín, èmi mo lè bá yín sọ. Obìnrin mi tó bá ní kó lọ fọ ẹnu ẹ̀ lálẹ́ báyìí, ìrònú máa bá yín. Tẹ́ bá ti fọ ẹnu láàárọ̀, yín ò má tàbí kẹ́ má fọ ẹnu lálẹ́. Tẹ́ bá fẹ́ sùn lálẹ́, ẹ brush ẹnu yẹn, fọ ẹnu yín, ó máa encourage kissing. Tẹ́ bá fọ ẹnu yín, tí òórùn àdídùn tó jáde láti ẹnu yín, tọkùnrin gan bá ní plan láti ṣe, tí ò bá ní plan láti ṣe tibísíbi àbí láti kiss yín, tó bá gbẹ́nu sí yín lẹ́nu báyìí, tí kiss yẹn wọ ọkùnrin lára, kò ní sẹ́ni tó máa kọ́ kó tó ní pé kóun wọlé kanlẹ̀. Ẹ máa brush ẹnu yín lálẹ́ kẹ́ tó sùn. Ẹ wẹ̀, ẹ brush ẹnu, ẹ lo Peff, ẹ lo roll on, kẹ́ máa ta sánsán sọ́kọ yín. Ẹ pé tẹ́ bá ń ta sánsán sí i, tí ò bá ní plan láti kùlùbọ̀ ọ̀dí gan, tí ò bá ní plan láti gbé lagasi logo, tí ò ní plan láti ṣe anything fún yín lálẹ́jọ́ yẹn, bọ̀ bẹ́ẹ̀ bá ṣe rí, kò yé yín, kò ní sẹ́ni tó máa kọ́kọ́ tó gbé súnmọ́ yín. Ẹ máa fọ ẹnu yín, ẹ máa neat lálẹ́. Wàhálà tẹ́ ti ṣe lọ látàárọ̀, obìnrin mi tó bá ní kó wẹ̀ lálẹ́ báyìí, ìrònú máa dé bọ̀tà ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ìrínisí, kò yé yín, tọkùnrin bá ṣe rí yín lọkùnrin ṣe máa gbé súnmọ́ ẹ̀yin ọkùnrin náà. Ọkùnrin mi báyìí, ó ní ọ̀bùn. Ẹ má ṣọ̀bùn mọ́. Ẹ máa fọ ẹnu lálẹ́, ẹ máa wẹ̀ lálẹ́. Tẹ́ bá ń wẹ̀, tẹ́ ń fọ ẹnu, olólùfẹ́ yín gan tẹ́ pé máìdẹ̀ ti lọ síta tẹ́lẹ̀, ó ti lọ́dọ̀ àwọn ọmọ ògbóró, máìdẹ̀ ti wà lọ́dọ̀ girlfriend, but tó bá rí bẹ́ẹ̀ bá ṣe rí, tẹ́ ti dé kiri sírun tí irun yín fà, tí gbogbo ẹ̀kọ́ tótótótó, kò sẹ́ni tó máa kọ́rọ̀ ọkùnrin yẹn láti súnmọ́ yín lálẹ́jọ́ yẹn. Ẹ mọ mistake tóbìnrin mi sì máa ń ṣe àtọkùnrin: iṣẹ́ ọ́fíìsì, wọn á bá gbé, wọn á gbé délé, wọn á gbé dórí bedroom. Ẹ ti wà ní ọ́fíìsì, kí ọ́fíìsì wà lọ́fíìsì, kí ọjà, nǹkan tẹ́ ẹ̀ face ní ìdí ọjà yín, ẹ gbé tì, ẹ pátì. Tẹ́ bá ti wà lórí bed pẹ̀lú olólùfẹ́ yín, kò yé yín, tẹ́ bá ti wà lórí bed pẹ̀lú, ẹ má gbé sí ọ́fíìsì, ẹ má gbé dé orí bed. Ọkùnrin mi báyìí, tó bá ti wà lórí bed báyìí, ló máa ń pẹ́ yẹ kó ń tẹ fóònù. Obìnrin mi á máa tẹ fóònù parapara, á mú laptop, á máa tẹ̀ ayẹyẹ oníṣẹ́ kan ṣe. Orí bed kò sí fún iṣẹ́ ọ́fíìsì. Orí bed kò sí fún pé kẹ́ máa discuss nípa nǹkan tẹ́ ẹ̀ face nídìí ọjà yín. Ẹ pa iṣẹ́ ọ́fíìsì, kí ọ́fíìsì wà lọ́fíìsì, kí ìdí ọjà kó wà. Ah ah, bedroom yín, kí ẹ̀yin àti olólùfẹ́ yín kẹ́ lè máa enjoy ara yín ní bedroom yín wà fún. Bedroom kò sí fún pé kẹ́ máa jẹun, kò sí pé kò ń ṣe dining kí tẹ́ ti máa jẹun rárá o.
Bedroom wà fún ẹ̀sùn ọkọ àti ìyàwó nìkan, ìbálòpọ̀, kẹ́ ẹ ṣe nǹkan, kẹ́ ẹ ṣe nǹkan sí nǹkan. Ṣe sí báwo tí mo sọ fún yín? Nǹkan tí mo tún notice ni pé àwọn ọmọ máa ń disturb àwọn ẹlòmíì tó bá fẹ́ ṣe ìbálòpọ̀. Ẹ jẹ́ kó ọmọ sùn yàrá míì, ẹ gbé àwọn ọmọ lọ sínú room wọn. Fún ẹ̀yin tí ẹ bá ń lo bí two bedroom, three bedroom, ẹ pack àwọn ọmọ sẹ́gbẹ̀ẹ́ kó kẹ́ ẹ enjoy ara yín náà, káwọn ọmọ ètò dé lẹ́tí mo lólùfẹ́ yín. So ẹ má káwọn ọmọ disturb yín. Tẹ bá dẹ̀ ṣe tán, tẹ ẹ tura tán, tí daddy fi nǹkan sí nǹkan tó fokó sóbò tán, tọ́jú sí tọ́jú sí pàpàpàpàpà, tó bá ti ṣe tán, tó ti suck, tó ti ṣe everything tán, ẹ lọ yọjú wo àwọn ọmọ yín nínú yàrá. Bọ̀ pé kẹ́ bá máa sọ́kẹ́ àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, ẹ má ti torí pa àwọn ọmọ, ẹ má ti torí pa àwọn ọmọ wípé ẹ káwọn ọmọ má lọ gba ẹ nice time tó yẹ kẹ́ ẹ ní pẹ̀lú lovers yín. Ẹ má yẹ káwọn ọmọ lọ kọ́ bàjẹ́ fún yín. Ẹ jẹ́ káwọn ọmọ wà láàyè wọn, kẹ́yìn náà lè ṣe fàájì ayé yín. Ọkùnrin mi kò wà romantic rárá, ọkùnrin mi ò wà romantic rárá. Tó bá ti ń lọ ibiṣẹ́ láàárọ̀, kiss iwájú orí ìyàwó ẹ̀, kiss ọwọ́ ẹ̀, kiss ẹnu ẹ̀, ìyàwó mi, inú obìnrin yẹn gan á dùn, àṣàdúrà fún yín, ẹ dé bójú rere Ọlọ́run pàdé. Gbogbo ọkùnrin tó bá yẹn pé ìjà ló fi kúrò nílé, ṣé èèyàn mọ̀ páwo obìnrin àwa lọ́lọ́run yín kékeré ni, àwa lórí ṣá àkúnlẹ̀bọ̀ tó yẹ kẹ́ máa bọ̀. Tẹ́ bá ń tọ́jú wa dáadáa, ẹni pé everything tẹ́ bá ń ṣe, ó máa wà successful. Mọ́kùnrin mi, ìjà ló máa fi kúrò lẹ́yìn. Notice pé tẹ́ bá fìjà kúrò nílé, ọ̀tẹ́ bá ń báyàwó yín yùn díẹ̀, notice pé kì í rówó. Ẹ kiss ìyàwó yín, ẹ kiss iwájú orí ẹ, ẹ fọwọ́ ẹ ṣeré, ẹ kiss ẹnu ẹ. Tó bá dé lálẹ́ náà, tẹ́ bá ń bọ̀ láti ọ́fíìsì lálẹ́, ẹ hug ẹ. Ẹ̀yin ìyàwó náà, ẹ tọkọ yóò bá tí yóò bá request fún kissing, ẹ̀yin ẹ pè pé, "My dear," ẹ peck ẹ, kò yẹ yín. Inú ọkùnrin yẹn á gbádùn. Ẹ lè sáré ṣe quick gan kó tó lọ láàárọ̀. "My dear, mo ti miss ẹ o, mo need kìíní." Ẹ sáré ṣe yọ̀dí fún sitting room tí ó bá sẹ́yìn ọwọ́ kan bẹ̀. Ẹ̀yin lẹ́ni ra yín náà, ẹ̀yin dẹ̀ lẹ́ni lé yín, ẹ̀ nídàá tí máa hide. Ah, ọkọ mi kìíní kan tó bá sáré yọ̀ díẹ̀ fún tó ṣe yọ̀dí fún, kò lè dé ọ́fíìsì kí secretary lè fine lójú ẹ̀, secretary lè fine lójú ẹ̀. Ìyẹn mo ṣe máa sọ fún yín pé ẹ má fòbò ṣahun sọ́kọ yín, ẹ má fi òbò ṣahun. Ṣé tọkọ tó ti bọ́ lẹ́nu, tó ti bọ́ nsàlẹ̀, tó jẹun tán báyìí kó tó lọ sọ́fíìsì, tó jẹun àárọ̀ tó mu tí ìgbóná lé lórí, tó ra tún yọ fún un, ó lè jẹ̀bi dání ẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n máa ra tẹ́wọ́, ló máa gbẹ́wọ́ lé báyìí, tó máa ra yọ fún lẹ́yìn, tó ra wọlé, tó ṣe doggy fún ẹ látẹ̀yìn. Ó wá rò pé tó bá débi iṣẹ́, ó rò pé memory yẹn wo ó máa sink sínú brain ẹni, kò ní ní nǹkan mi tó rà kan máa rò. Àgàgà kó tiẹ̀ tí wá ráyè gbé okó ẹ̀sẹ̀ ẹnu kó tó lọ bí iṣẹ́. Ẹ wò má ìdí ẹ máa wà nílé padà. Tó bá close báyìí, mo lọ báyàwó mi, mo lọ báyàwó mi. Àwọn ọkùnrin tó máa ń sáré close, tó máa ń close 5 o'clock, tó máa ń lọ ilé yẹn, mi bá wọn wí. Àwọn ọlọ́mọ nǹkan tó ń rí nulẹ̀, àwọn ọlọ́mọ pé ìyàwó ilé àwọn dùn ju girlfriend lọ. Ẹ má gbé oúnjẹ alẹ́ yẹn, ẹ má gbé fólógbò jẹ. Anything, ibikíbi tó bá ka yín, anywhere tó bá ka yín mọ́, ẹ ṣe, ẹ kùlùbọ̀dì fọ́kọ yín, ẹ kùlùbọ̀dì fọ́kọ yín. Ìgbé onírun abẹ́ yín, ẹ má jẹ́ kó máa waste. Kí ló wà ń bẹ̀? Ẹ̀ ń tẹ̀ ti bímọ fún ẹ̀ ọkùnrin, obìnrin yẹn máa yẹn tó wà tọkọ bá ti ń jà, wọn ya punish ẹ̀, wọn ya ní fún ní sex, wọn ya ní ṣe kí ni. Ẹ̀ ń tanra yín. Tẹ́yìn ò bá fún àwọn ọmọ tó wà ń gbòòrò, tẹ́yìn tó bá fún ọ lówó kéékèèké, owó change, small change ló máa fún àwọn táwọn ọmọ máa ṣe style oríṣiríṣi, máa ṣe cowgirl, ṣe gbogbo ẹ̀, ṣe kínní tó máa ṣe fún un. Tó ẹjọ́ torí Ọlọ́run, kissing, ẹ jẹ́ kó wà important nínú marriage yín, nínú home yín. Kissing àti sex, ó wà important gan. Àwọn obìnrin mi tún máa ń ṣe mistake. Ẹ sọ pé irú mistake wo náà ṣe, èmi náà mo ní báyìí sọ. Ọkọ wọn bá ti sí ní báyìí, wọn yà ní show love sí. Bí ọkọ ń travel 2 days, wọn yà ní pé wọn ní send message throughout tó fi rí wọn tiẹ̀ ní bọ́dà láti mọ bó tiẹ̀ ṣe ń live níbi tó wà. Kò sì kò yẹ kó rí bẹ́ẹ̀. Time tọkọ yóò bá sí around, ẹ̀yin ọkùnrin náà, time tíyàwó yóò bá sí around, ẹ máa fìfẹ́ hàn sí wọn, ẹ máa fìfẹ́ hàn sí wọn. Máa sọ fún pé ẹ má gbé everything about your life sórí social media, but kò ṣe pé kẹ́ má fìfẹ́ hàn sọkọ yín lórí social media lọ́jọ́ birthday, lọ́jọ́ wedding anniversary yín, lọ́jọ́ vow, lọ́jọ́ àyájọ́ olólùfẹ́. Ẹ máa fìfẹ́ hàn sọkọ yín. Tí ọkọ yín ò bá sí ń bẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn máa sọ fọ́kọ yín pé à, ìgbà tẹ́ ẹ̀sìn lé, ìyàwó yín fìfẹ́ hàn sí mi o. Ìgbà tẹ́ ẹ̀sìn, ìyàwó yín love yín gan, ṣe ló ń jọ̀rọ̀ yín lẹ́nu. Ẹ máa fìfẹ́ hàn sáwọn ọkọ yín, ẹ máa fìfẹ́ hàn sáwọn olólùfẹ́ yín. Ẹ̀yin ọkùnrin náà, ẹ máa fìfẹ́ hàn sáwọn ìyàwó yín ní time tí wọ́n bá sí níbẹ̀. Ṣé ti gbọ́ mistake táwọn míì tún máa ń ṣe? Nǹkan yìí ò dẹ̀ da nǹkan yẹn, àwọn obìnrin ò like nǹkan yẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ bá ti ní nice time tán pẹ̀lú ìyàwó ẹ̀ kàn kẹ̀yìn sí ni. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tọkùnrin mi bá ti ní nice time pẹ̀lú ìyàwó ẹ̀ tán báyìí, ó máa máa tẹ fóònù. Ẹ jọ, tẹ bá ti ní nice time, tẹ bá ti bára yín, tẹ ti bára yín sùn gidi, tẹ ti ní nice time tán, ẹ má kẹ̀yìn sí, ẹ kọjú sí, ẹ tún jọ sọ̀rọ̀ life, ẹ jọ sọ̀rọ̀ future àmọ́ yín, ẹ jọ sọ̀rọ̀, ẹ tún jọ sọ̀rọ̀ good plans tẹ́ni fúnra yín, ẹ tún jọ sọ̀rọ̀ bí home yín tó ṣe máa wà, tó home yín ṣe máa jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn other homes. Ṣé ẹ ti gbọ́ àwọn tí mo sọ fún yín? Ẹ má kọ̀yìn sí ìyàwó yín mọ́.
Ẹ má kọ̀yìn sí olólùfẹ́ yín mọ́ tẹ́ bá ti ní nice time tán. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bíbá yìí máa ti dánu dúró lórí program lẹ́yìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ilé wo ò ní dàrú lágbára Ọlọ́run, marriage ò ní bàjẹ́. À ń gbégbá àtàdé ojú Ọlọ́run fún èso ọmọ nínú marriage, Ọlọ́run máa pèsè fún wa. Mo ti ń lọ, ìpàdé wájú ọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ní tíyín tòótọ́ tó yín tòmátò. Ìgbéyàwó ṣe kókó láyé o, bọ́mọ bíbí náà ṣe ṣe pàtàkì. Ìgbéyàwó ṣe kókó láyé o, bọ́mọ bíbí náà ṣe ṣe pàtàkì. Ẹ̀rí pòrí mo fi wọlé lẹ́nìí, orin aláyé mi bam bam, my one and only Alhaji. Ah, Alhaji ajaju but ah ah, Alhaji, you know now, you know ẹ mọ̀ pé pàdé pàdé tí pàdé ni wá. Ẹ̀yin tèmi, mo tún ti dé bí mo ṣe máa ń dé. Ẹ má bínú, ẹ pé orin Alhaji ní orí Saheed Òṣùpá ló fi wọlé. Ọ̀rọ̀ lórí home náà la tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn obìnrin mo fẹ́ bá sọ̀rọ̀. Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Èmi ọmọ yín, pàdé yín, ìmúlẹ̀ yín, Tóyìn Tòmátò, ọmọ wọn ní Òkè Àgbòbèjé níjẹ̀bú Igbó. Àwa lọmọ orí mọlúsì, ọmọ tàǹgìrà máa sọ. Mo tún dé bí mo ṣe máa ń dé. Ẹ̀yin tèmi, ẹ̀yin obìnrin wa, báwo ni? Ṣé ń cool body fáwọn daddy? Ṣé ẹ gbóbò lẹ̀ fún wọn? Ṣé ẹ yàtọ̀ fún wọn dáadáa? Mo máa sọ fún yín, ẹ yàtọ̀. Ẹ máa bá ṣe máa yàtọ̀ òkété yẹn, ẹ yàtọ̀ fún wọn. Ẹ jẹ́ kó wọlé kanlẹ̀, kò yẹ kó kan èkùrọ́ bí àṣà Alhaji Wasiu Ayinde, kó wọlé kanlẹ̀ kanlẹ̀, kó kó èkùrọ́. Ẹ má máa fòbò ṣá all the time ni máa ń sọ. Àwọn míì máa ń bú mi, kò sí tó kàn mí. Èmi kàn mọ̀ pé tó bá ń fún ọkọ ẹ jẹ dáadáa, tó ń fún jẹ ní kinní yẹn dáadáa, kó tó lè kí obìnrin míì níta tó lè wùn, ó máa pẹ́ gan. But àwọn ọkùnrin míì náà wà kó máa fún wọn jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó bá máa ṣe ṣìnà, máa ṣe ṣìnà. Ọlọ́run á ṣàánú àwọn obìnrin lọ́wọ́ àwọn ọkùnrin tó wà ní gbòòrò ń sìn. Lágbára Ọlọ́run, ilé gbogbo ò ní dàrú. Ẹ̀yin tí ilé yín dẹ̀ ń dàrú, tẹ́ fi ń ṣe ẹ, tẹ́ fi ń sunkún àsunsínú, ẹkún tẹ̀lé bá ọ̀rẹ́ yín sọ, tẹ́ ń go through a lot nínú home yín, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá yín tó lé yín. Ọlọ́run máa kó sáwọn ọkọ yẹn nínú, wọ́n máa máa ṣe dáadáa fún yín lágbára Ọlọ́run. Ilé gbogbo ò ní dàrú, torí kò ṣe nǹkan tó dáa. Kí ni ẹ máa affect àwọn ọmọ? Ṣe ti gbọ́? Ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀yìn. Ẹ wò, ohun ẹlẹgẹ́ ni wà mélòó lára àwọn obìnrin. Ẹ máa treat wa dáadáa, ẹ má máa nà wá mọ́, ẹ máa tọ́jú wa. Ṣe ti gbọ́? Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọn kì í ṣe the same. Ẹlòmíì wà, àwọn náà, àwọn single ladies wa, bí wọ́n ti rí disappointment káàkiri, so wọ́n á ti believe pé wọ́n ti give up on marriage, pé àwọn ò ṣe mọ́, àwọn kíní kan, ọkùnrin the same thing ni wọ́n, kíní kan wọ́n ṣe the same. Nǹkan tá à ń sọ yìí, àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọn ò ní time obìnrin, wọn ò ráyè, iṣẹ́ ètò ìjẹ́kọ́ ráyè kóbìnrin mú òbò kó fẹ́lẹ̀ fún wọn báyìí, kò sí pé káwọn wọn ti ẹ̀ ṣe bí pàwọn rè. Ẹ̀yin obìnrin, má máa ní mind pé ọkùnrin the same ni wọ́n mọ́. Ẹ má dẹ̀ máa rò pé gbogbo ọkùnrin ló ń ṣèrànù. Tẹ́yìn bá náà kọ tẹ́ pé ẹ kàn ṣe suspect pé bóyá yẹn pé ó ń ṣèrànù, ó ṣe kinní kan tẹ́ ẹ̀ tí ì kà. So ẹ má máa ti torí pé ẹ ṣì ń suspect ẹ kẹ́ tí wàá lọ fi báyìí sí pé ó ń ṣe. Gbogbo ọkùnrin kọ́ ló ń ṣe. Bá a ṣe náà, ọkùnrin orí wọn ti gbálẹ̀ tó ní gbogbo kinní ìsìn, a ṣe náà ọkùnrin tó wà responsible, àwọn ọkùnrin tó wà responsible ṣì wà. Ẹ̀yin obìnrin, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ pọ̀ ọkùnrin la fẹ́ sọ̀rọ̀ lórí program mi lẹ́nu. Ẹ má máa rò pọ́kùnrin kọ̀ọ̀kan náà ni wọn. Ẹ má máa rò pa ṣẹ́wó ní gbogbo àwọn ọkùnrin tó wà nígboro. Mo dẹ̀ ti fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan, ẹ̀yin obìnrin, tí ẹ bá ń gbọ́ràn sọ́kùnrin lẹ́nu, tí ẹ bá ń obey wọn, tẹ́ ń gbọ́ràn sí wọn lẹ́nu, ọkùnrin yẹn máa like yín. Ọkùnrin dàbí ọmọ ajá. Tẹ́ bá ń take ọkùnrin, tẹ́ ń pamper ọkùnrin náà, like ọmọ pamper wọn. Ọkùnrin fẹ́ kóbìnrin máa jágbe mọ́ wọn, kò fẹ́ kóbìnrin máa kanra mọ́ wọn. Tẹ́ bá ń pamper ọkùnrin, tẹ́ ń pamper ọkọ yín, tẹ́ ń gbọ́ràn sí wọn lẹ́nu, tó ní kẹ́ ṣe nǹkan báyìí tẹ́ ṣe, Ọlọ́run, irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa love yín, Ọlọ́run. But ẹ̀yin ọkùnrin náà, kò ṣe kẹ́ ẹ máa pàṣẹ àṣẹ tẹ́ kò ní favour obìnrin. Ẹ má pàṣẹ sí òní favour wa mọ́ wọn. Ẹ má pàṣẹ sí òní favour obìnrin mọ́ wọn. Àṣẹ tẹ́ bá fẹ́ pa, ẹ jẹ́ àṣẹ tó yẹ pé obìnrin yẹn gan máa like. Kò dẹ́ ṣe pé torí mo ti sọ pé ẹ káwọn ọkùnrin o, káwọn obìnrin máa respect yín, káṣẹ yín máa múlẹ̀, kẹ́ wá sọ obìnrin dẹrú o, kẹ́ wá kàn máa pàṣẹ bí fóbìnrin bí pé ẹ̀yin lẹ bí o. Kò ń ṣọmọ yín o, kò ń ṣọmọ yín, kò dẹ́ ń ṣẹ́rú yín, ìyàwó yín ni tẹ́ ẹ fẹ́ ní ṣùlọ́kà. So ẹ má sì torí pé àti sọ pé kóbìnrin máa gbọ́ràn sí lẹ́nu sìn, kẹ́ wá fẹ́ dominate everything ní home. Ẹ jẹ́ kóbìnrin náà ní say. Mo máa ń sọ fún yín, ẹ jẹ́ kóbìnrin ní say. Bẹ́ẹ̀ ṣe jẹ́ president home yín, lóbìnrin jẹ́ vice president. Ṣe ti gbọ́? Tẹ bá pàṣẹ, ìyàwó mi, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, tẹ bá fẹ́ wọ́ wẹ́wọ́ lọ́wọ́ fi mọ̀nà. Ẹ̀yin obìnrin, tẹ bá ń pet ọkùnrin, tẹ ẹ̀ treat ọkùnrin like a baby, ọkùnrin yẹn máa like yín, ọkùnrin yẹn máa like yín. Tẹ bá ń jẹ́ ká ṣe ọkùnrin máa múlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, daddy wa, ká ṣe báyìí, ká ṣe báyìí, ọkùnrin máa like. Ọkùnrin fẹ́ kóbìnrin gbọ́ràn sóhun lẹ́nu. Ẹ̀gbọ́n, ọkùnrin máa fẹ́ ṣakọ, máa fẹ́ ní ẹ̀ṣẹ̀ bí èmi lórí ilé, èmi lórí ilé. So tẹ bá ti ń gbọ́ràn sọkùnrin lẹ́nu, tẹ́ ń pamper wọn, tẹ́ ń pet wọn, tẹ́ ń ẹ mọ̀, ọkùnrin gan máa nífẹ̀ẹ́ yín. Obìnrin mi ò lè ṣe oúnjẹ, tóbìnrin mi bá gbómi kaná, omi yẹn á jóná. Ẹ̀yin obìnrin, Tẹ́ bá ń dáná gidi fọkùnrin, tẹ́ bá ń sebẹ̀, tẹ́ ń sebẹ̀ àdídùn fún, tẹ́ ń sebẹ̀, tẹ́ ń sóúnjẹ gidi fún, tẹ́ ń bọ́ nínú, tẹ́ tún ń bọ́ lábẹ́, ṣé wàá rò pé ọkùnrin yẹn máa wò ta? Ọkùnrin mi kò ń jẹun ta torí pé ìyàwó ẹ̀ mú oúnjẹ sè. Á ní láíláí òun ò lè jẹun ta, wife òun mú oúnjẹ sè. Bó ṣe yẹ kó rí nìyẹn. Torí pé ìyàwó ẹ̀ ó mú oúnjẹ sè, torí ẹ̀ ni kò ṣe ń jẹun ta. Tẹ́ bá ń ṣe àwọn nǹkan ìfọkùnrin, ọkùnrin yẹn máa love yín gan. Ọkùnrin yẹn máa like yín. Tẹ́ bá ń ṣe style fọkùnrin, ẹ má máa ṣe ẹ̀sù, ẹ má máa ṣe mummy jí ọmọ lórí bed. Ẹ bá ń ṣe style oríṣiríṣi fọkùnrin, ọkùnrin yẹn ó máa nífẹ̀ẹ́ yín débi pé ó máa like yín. Ẹ dẹ̀ má máa bọ́kùnrin ṣagídí, ẹ má máa bọ́kùnrin ṣagídí, ẹ má máa bá ọkùnrin yan òdì, ẹ má máa bọ́kùnrin ṣagídí. Ẹ tó bá ti sọ báyìí, "Ah, mo ti gbọ́ sà, daddy wa, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà." Ẹ má máa bọ́kùnrin yan òdì. Ṣóye obìnrin mi ó lè yan òdì 6 months, ó lè yan òdì 6 months, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkùnrin máa ń fẹ́ obìnrin tó yẹ pé tó respect òun, tó yẹ pé tí nǹkan bá ti ń dùn ẹ̀, "Daddy, daddy wa, ẹ ṣẹ̀ mí o, ọkọ mi, ẹ ṣẹ̀ mí o," kíní kan, ẹ̀ẹ́dẹ̀jọ́ sọ. Ṣóye yín? Obìnrin mi wà tó wà tọkọ ẹ̀ bá jọ jáde, bí ó kàn gbẹmọ̀, kàn lọ ṣe fàájì fún, oúnjẹ tí ò lè jẹ́ inú ilé ló máa máa jẹ. Bó ṣe ń gba ilé ló máa máa gbélé. Ẹ má máa jẹ oúnjẹ àjẹjù mọ́, ẹ má máa jẹun àjẹjù tọkùnrin bá gbé yín jáde. Ọ̀rọ̀ yìí náà lè bá àwọn single ladies àti single men wí, ṣóye yín? But ẹ̀yin couples ni mò ń bá sọ pé tí ọkọ yín bá gbé yín jáde, ẹ rọra jẹun níwọ̀ntúnwọ̀nsì. Kí ní ìnà ẹ̀dẹ̀ fi kọ́ àwọn ọmọ yín. Ẹ má máa jẹun jù. Oúnjẹ àjẹjù níta, tẹ́ bá wà nílé yẹn lè jẹun jù o. Bóúnjẹ àjẹjù níta térò pọ̀ táwọn èèyàn wò bí eatery lẹ lọ ọ́ ṣe mọ̀ ọ̀ hotel or anywhere tẹ́ bá lọ, ẹ jẹun níwọ̀ntúnwọ̀nsì. Ẹ má máa jẹun àjẹjù. Ọkùnrin máa ń like obìnrin tó bá wà reserve, obìnrin tẹ́ pé ṣe mọ̀, tẹ́ pé tó bá ti sọ pé ẹ̀hẹ́n jẹ́ ń ṣe báyìí, ká ṣe báyìí. Obìnrin tẹ́ pé tọkùnrin bá ti fojú sọ̀rọ̀ sí, àwọn obìnrin míì mọ ojú, tọkùnrin bá ti fi ojú sọ̀rọ̀ sí, ó máa gbọ́. Irú àwọn obìnrin tọkùnrin máa ń wádìí. Ẹ má máa fi ọkọ yín compare ọkọ ọ̀rẹ́ yín. Máa ń sọ fún yín, ẹ má máa fi òmù yín, ẹ má máa fi compare òmù àwọn ọ̀rẹ́ yín. Ṣe ti gbọ́? Ẹ má ẹ ṣe ọkọ lágbájá ṣe kíní kan, ẹ kíní kan, ọkọ ìyá kíní kan ṣe kíní kan. Ẹ má máa fi ọkọ yín, ẹ má máa fi compare ọkọ ọ̀rẹ́ yín. Ẹ dẹ̀ má máa fi stature, bóyá stature ọkọ yín, bóyá ọkọ yín, bóyá ó kọlà, bóyá ó dúdú bákan, bóyá ó ṣe, ẹ má máa fi bù, ẹ má máa fi bù. Tẹ́ bá ti jọ ní misunderstanding, ẹlòmíì kò sí, obìnrin mi kò sí èbú tí ò lè fi bọ́kọ ẹ̀. Bóyá ọkọ ẹ jẹ́ àwọn tó kọ wọn máa ń kọ̀ fẹ́, nǹkan ló ń dá àwọn kan tó kọ wọn ṣe rírì tó kọ wọn máa ń kọ̀ fún. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ ìjà báyìí, o ti bẹ̀rẹ̀ sí fi bù, o ti lọ mú gbogbo àwọn ọ̀rẹ́ ti kọ́ wọn lórí fóònù, ẹ ọkọ ẹ kíní kan, okó ẹ kọ̀f kíní kan, ẹ mọ̀ pé okó tó bá kọ̀f kò ní lè ṣe báyìí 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 ló máa ṣe kíní kan, o ti ẹ̀ kí ẹ enjoy sex pẹ̀lú ẹ̀mọ́ kíní kan. Èébú ara ni. Bí mo ṣe máa sọ fẹ́yìn ọkùnrin náà pé ẹ má máa fi èébú ara bọ́ àwọn ìyàwó yín, ẹ̀yin obìnrin náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má máa fi èébú ara, ẹ má máa fi bú ọkọ yín. Bóyá ó kúrú, bóyá ó rí bákan, bóyá ó jẹ́ ẹni tí ò nára, bóyá ó jẹ́ ẹni tó rí jáńjálá tí ò nára, ẹ má máa fi èébú ara bú ọkọ yín mọ́. Ẹ máa appreciate ọkọ yín lójú àwọn ọ̀rẹ́ yín. Ṣe ti gbọ́? Ọkùnrin fẹ́ obìnrin tó bá mọ rírì àwọn, tó mọ iyì àwọn, tẹ́gbẹ́ ṣe ló ń gbé àwọn, ló ń kẹ́ wọn lójú, ló ń kẹ́ wọn mú. Nǹkan tọkùnrin máa ń fẹ́ nìyẹn. Ṣe ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? Ṣe ti rí? Ó lè dà kẹ́ máa ra ẹ̀bùn fáwọn ọkọ yín. Obìnrin mi wà, ó ní ahun, ó ní ahun. Ẹ máa fáwọn ọkọ yín ní gift. Kí ló wà ń bẹ̀ tẹ́ bá ra nǹkan ₦1,000 fọkọ yín ní inú ní láàrin a month? Kò tí ì pọ̀ jù. Àdáàdì wa mórí kìíní yìí, mo lè ní pẹ́ máa like ẹ gbà, ẹ rà fún wọn, wọ́n máa appreciate ẹ̀ náà. Ẹ má ṣe ahun. Tọkùnrin bá sọ pé àwọn pọ̀ lọ́wọ́ mi ò kíní kan, àmọ́ pọ́kùnrin mi onírọ́ ni wọ́n, but ẹ̀yin má rò yẹn, ẹ ti bímọ fún wọn. Ṣe ti gbọ́? Ẹ má ṣe ahun sọ́kọ yín. Ẹ máa ra ẹ̀bùn fọ́kọ yín, ẹ máa pamper ọkọ yín. Ẹ rántí pé bẹ́ẹ̀ ṣe ń pamper ọkọ yín náà ni kẹ́ máa pamper àwọn ọmọ yín o. But ẹ mọ̀ pọ́kọ yín lẹ kọ́kọ́ mọ̀ kẹ́ tó máa ọmọ. Ṣó ti yé yín? Ẹ má da gbogbo love sórí àwọn ọmọ yín tán, ẹ show love sáwọn ọkọ yín náà. Ṣe ti pé dè má ní ní mind pé àwọn ọkọ yín ò dá, àwọn ọkọ yín náà like yín. Situation country ló jẹ́ kọkùnrin mi change. Depression ti fẹ́ pa ọkùnrin mi. Ọkùnrin èèyàn náà ni wọ́n, èèyàn ni wọ́n náà, wọ́n go through a lot. Ẹ máa pity wọn. Tó bá dé láti ibi ṣe, má bá wọn jà. Ọkùnrin mi lè ti lo 5 hours ní traffic, á tún lè yàwé àtún máa bá jà. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó bá ti dé, ẹ peck ẹ, kiss ẹ, bá ṣeré, ẹ gbé laga sí gbogbo, ẹ bára yín sùn, ẹ dúra yín, ẹ dú ara yín. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Tẹ bá tẹ tóbìnrin bá dú ọkùnrin dáadáa, tọkùnrin bá dé láti ibi iṣẹ́ pẹ̀lú stress tó ti pass through, tó bá dó dáadáa, ọkùnrin yẹn á sùn, brain ẹ̀gbọ́n á settle. Iṣẹ́ tí sex ń ṣe ní life of couples kò ń ṣe kékeré. Iṣẹ́ tí sex ń ṣe lára ọkùnrin àtobìnrin kò ń ṣe kékeré. Ẹ máa dúra yín dáadáa, ẹ máa bára yín sùn, ẹ dúra yín gidi, ẹ ṣe style, ẹ fi ẹ ya tán, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣeré, ẹ gbé òyàn sọkọ yín lẹ́nu. Ẹ jẹ́ kó ẹ kọ́ àwọn nipples yẹn, tó bá lè kó méjèèjì sẹ́nu the same time, ẹ kó sẹ́nu tẹ́yìn bá wà lórí ẹ̀.
Kò yẹ yín, tẹ́ wà lórí ẹ̀, tẹ́ ń ṣe cowgirl, ẹ kò ń kó mú gbogbo méjèèjì, kò yẹ yín, kó sẹ́nu. Ẹ ṣeré fọ́kọ yín dáadáa. Ẹ mọ̀, ẹ bá ṣe fún tọ́gan, ọkàn tí ẹ̀gbọ́n á balẹ̀, inú àdùn, ilé á máa ń lọ. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi ayé ní ọkùnrin lára mọ́. Ẹ má fi ayé ní ọkùnrin lára mọ́. Ọkùnrin náà go through a lot. Ẹ dẹ̀ má máa fojú òpó ní ṣe ní gbogbo ọkùnrin. Ẹ má máa fojú ọkọ̀ ya alágbájá tí yóò ṣe kínní, nǹkan kan náà ní gbogbo. Ẹ má sọ bẹ́ẹ̀, torí ọkọ̀ ya alágbájá ń ṣe ṣìnà, ìyẹn ò sọ pọ́kọ tí yín náà ń ṣe ṣìnà. Ẹ má kanra mọ́kùnrin mọ́, ẹ má pampa ọkùnrin. Torí Ọlọ́run mo fi bẹ̀yìn. Lágbára Ọlọ́run, ilé wo ní dàrú. Gbogbo ẹ tẹ̀lé face àwọn nǹkan kan nínú marriage yín, Ọlọ́run máa bá wa tò. Lágbára Ọlọ́run, depression nípa wa o. Ẹ wò á lè kú sí, a máa yè lágbára Ọlọ́run. Ẹ pàdé wá tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo bá ń sọ lórí program, ẹ jẹ́ ká máa ṣe. Lágbára Ọlọ́run, ikú òjijì ò ní gbé olólùfẹ́ wa lọ́wọ́ wa. Ẹ̀mí ni tí ń tòótọ́, Tóyìn pèpèrè ń pè yín, Tóyìn Tòmátò. Ó dàbọ̀.
Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́.
Àdúrà yẹn á gbà.
Àmín.
Àwọn tí ó kú ń bẹ̀, Ọlọ́run á dáríjì wọn, Ọlọ́run á fún wọn sáfẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mí láti ìlú ìbò káàkiri tí wọ́n kẹ́dùn fún mi lórí ibẹ̀ yẹn. Ọlọ́run náà àtúntí wọn ṣe. Ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ ni àìbọ̀wọ̀ fún àgbà àti culture tó change, òun ló dá wàhálà sí ìlú Ọ̀wọ̀. Gbogbo àwọn tó ń sọ pé ogun máa jẹ Yorùbá, àwọn tí màgbà tó bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní fẹ́ kógun wá ní kíní onírọ́ pátápátá nìyẹn. Àwọn swamp ní irọ́ pátápátá nìyẹn. Jí kúlẹ̀ ò bá pani, tìta kì í pani. Mo ti sọ ní last year pé August, pé gbogbo àwọn àjẹ́ àgbáyé wọn kó ní South Africa tó ń da Nàìjíríà rú, pé ọmọ Nàìjíríà ẹ̀jẹ̀ ò ní ta sílẹ̀ mọ́ tó bá ti kú ń bẹ̀, pé wọ́n wá sí ìlú Ọ̀wọ̀ lọ jókòó, pé ibẹ̀ ló ti máa máa tẹ pọ́ọ̀tì wọn, wọ́n ti máa máa da Nàìjíríà rú. Àsọ nígbà yẹn, ìyẹn wá kọjá. Eléyìí tó máa ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ yìí, àwọn àjẹ́ náà ni o, torí àwọn àjẹ́ àgbáyé la pè é, tọ̀wọ́ wà ń bẹ̀, gbogbo Yorùbá wà ń bẹ̀. Wọ́n fẹ́ pa Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀, wọn ò fẹ́ lọ́ba ń bẹ̀. Lẹ́yìn náà, wọ́n fẹ́ pa Adelé ilé Olíjogun ọ̀fìsíjogun. Adelé ló jẹ́, kì í ṣe olórí ibẹ̀. Tó bá lóun olórí, wọn ní kó gbé sàbíkètì ẹ̀ tó ń fi jẹ́ Olíjogun ọ̀fìsíjogun.
Ẹni àwọn àjẹ́ fẹ́ ṣe kí ní Ọ̀wọ̀?
Ní Ọ̀wọ̀, wọ́n fẹ́ pa ọba ìlú Ọ̀wọ̀, wọ́n dẹ̀ fẹ́ pa Adelé Olíjogun ọ̀fìsíjogun tó wà ń bẹ̀. Kì í ṣe òun ló lórí ń bẹ̀. Tó bá ní òun kì í ṣe Adelé, sàbíkètì tó ń fún tó fi jólíjogun ọ̀fìsíjogun, kó tẹ́ǹda ẹ̀. Ìyẹn kọjá lọ. Ó ní nǹkan tó wà láàrin wa. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀, tó bá ti dárúkọ Ọ̀wọ̀, wọn á dárúkọ ìlú kan, ìlú ẹ̀ náà obìnrin wọn ní kò sílẹ̀ bọ́wọ̀, kò sí eléko bí ìlú Ìṣíjogun.
Kò sílẹ̀ bí Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí eléko bí ìlú Ìṣíjogun. Àwọn méjèèjì yìí, wọn kì í ráàrin wọn. Nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ sọ fún àwọn àjẹ́ ló tàǹpà kí ni wọ́n bá ti fẹ́ pa ọ lọ́wọ́ ni. Ẹ bàbá wa, àwa ò tí ì lè fẹ̀ wá o. Ọmọ nú ìran nú ànúwá, bàbá wa sẹ́tù, ó wá sẹ́tù sí ìlú Benin kí Odùduwà tó dé ni bàbá ńlá wa ti sẹ́tù sí ìlú Benin. Ṣé ẹ gbọ́? Ó wá bínú kúrò ní Benin ni. Èrè lágbára tínú àfún èrè yẹn, ó gbé kan sí ìlú Benin. Òun ló jẹ́ eléré tó gbé sí ìlú Benin yẹn, òun ló jẹ́ olórí àlùjìnnú tó ń kọ̀ǹtrólù àwọn àlùjìnnú tó máa ń dógun sílẹ̀ ní àgbáyé. Òun lógun ò lè fi ṣẹlẹ̀ ní Nàìjíríà, yẹn wà nílùú Benin. Lẹ́yìn náà, ó wá kó àwọn èrè ẹ̀ tó kù. Nígbà tó máa fi ẹ̀ràn ọ̀rọ̀, ó fẹ̀ràn ọ̀rọ̀ sí Ọ̀wọ̀ ni. Bí tó wá fẹ̀ràn ọ̀rọ̀ sí yẹn, ìṣin ló wà ń bẹ̀. Ó mú ẹ ní fàfàdá ló fi ṣi, òun náà sọ pé ìṣíjogun. Ìdí ìṣin ẹmọṣi tí wọ́n ń jẹ ìṣin tó máa ń sọ yẹn, òun náà fi ń pè ní Ìṣíjogun. Now, nígbà tí Ọlọ́wọ̀dẹ̀ ilé wọn máa ń gbé wọn lọ sílùú Benin lọ́kọ́ṣe ọba ní first born Ọlọ́wọ̀, wọ́n á lọ, wọ́n á lọ, wọ́n á lọ, wọ́n á gbé sọ́ba Benin, torí bàbá kan ìyá kan Odùduwà, ìyá kan ló bí ọba Benin àtọlọ́wọ̀, ọmọ Odùduwà ni. So ẹ̀gbọ́n ẹ̀ ó láti gbé ọmọ tó bá bí àkọ́bí, kò gbọ́dọ̀ fojú rí mọ́, agbélọ́sẹ̀dọ̀ ọba Benin, a máa kọ́ṣẹ́ ọba. Ọba Benin á fi sí ìṣèlú ní Benin.
So later ọ̀nà ọba kan tó wá ẹ̀ẹ̀kan tó ń kó lọ kọ́ ìṣe ọba yìí, wọ́n ń pè ní Ọlọ́wọ̀ Ọ̀ṣọ́gboyè, ló gbọ́tàn lọ́hùn pé Olújogun yìí ló lágbára ju gbogbo wọn lọ bá ńlẹ̀ Yorùbá, pé ọba Benin tó ń bẹ̀rù pé òun ló lágbára jù lọ. Bó ṣe sá kúrò lọ́hùn nìyẹn, ló wá lọ bá bàbá wa, ló sọ báyìí. Bàbá wa nílò tọ́ ni. Ìgbà yẹn ní clash wà láàrin ọ̀tọ̀ ọba Benin. Ọba Benin, bàbá náà máa ń pè, kò fẹ́ bọ̀wọ̀ fún mọ́. Ló wá padà bá ní kó jókòó, lọ́ba Benin wá sókè, ló wá ń lọ ìṣàkọọ́lẹ̀ every year ó ní homage tí Ọlọ́wọ̀ gbọ́dọ̀ kó lọ fún ẹ̀gbọ́n ẹ̀. Bàbá wa sì tiẹ̀, ó sì wo méjì yẹn, ó gba gbogbo ẹ̀ pé ó gba gbogbo ẹ̀. Wọ́n ti jọ plan ẹ̀ pẹ̀lú Ọlọ́wọ̀ yẹn. Ó wá sì tiẹ̀, ó wá ní kí wọ́n sọ fún pé ìlú Ọ̀wọ̀ kò ṣe ọba mọ́. Ọba Benin lè mọ̀ pé Olújogun máa fogun jẹbẹ̀ tán ni. Ló wá ní kò sí nǹkan tó kàn án pẹ̀lú Olújogun. Ó wá ránṣẹ́ sọ lọ́wọ́, ó ṣáà wá já ogun lọ́wọ́ Ọ̀wọ̀ kọ́ńkà ẹ̀. Wọ́n wá kọrin kan pé àdógbò ogun wọ̀wọ̀ ọ̀wọ̀ yípa dóòrò òmùlẹ̀ bẹ̀rẹ̀ ṣógun já o mọ̀ wá sán Yorùbá pé àdó wá jagun ní ìlú Ọ̀wọ̀, pé Ọ̀wọ̀ ṣẹ́gun Ìbíní, pé Ìbíní wá sílé bàbá ẹ̀ wá fogun jà. Bí Ọlọ́wọ̀ ṣe gba homage lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ní agbára tó wà lọ́wọ́ ọba Benin, bàbá wa wá gbà, wọ́n gbé fún ọ lọ́wọ́. Ó wá mú èrè nú èrè ẹ̀ yẹn, ó fún ọ lọ́wọ́. Èrè yẹn, ogun ò gbẹ́dọ̀ jọ̀wọ́ rárá. Inú ọmọ tó bí yẹn, ó pín èrè yẹn fún. Èrè yẹn lélẹ́yìn nígbà tó bá fẹ́ jáde, tí bínú máa kọ́kọ́ jáde, ìṣíjogún àwa làgbà wọn. Á wá, á di obìnrin wá, obìnrin pupa. Ìdí tá a fi ń sọ, a lè dá èèwọ̀ wa tá a gbọ́dọ̀ fẹ́ obìnrin pupa sílé nìyẹn. A lè fẹ́ befriend yẹ o, tá a bá fẹ́ sílé, a máa paralyze, a máa yẹ̀gbẹ́ síra gbẹ̀yìn. Àwọn tó dọ̀wọ̀ bọ́n ṣe kú náà, ọmọ bàbá wa nìyẹn. Ó lè mọ́ra o. Èrè tó bá fẹ́ jáde, ó máa dobìnrin wá bá bàbá wa. Anybody tó bá ní mọ kọ́ṣọ̀ yẹn, àwa lòun ń bọ̀, òun fẹ́ pọ̀ mọ́ wọn jáde, kẹ́nìbọ̀dì má lọ pọn mi bẹ̀, kọ́ má lọ sọ̀ṣọ́ ń bẹ̀, á dẹ̀ lọ aago wọn ní lọ. Tó bá fẹ́ jáde lọ́wọ́ lọ́wọ́ náà, omi ẹ̀ wà níbi tí bọ́ǹbù ti dáhùn, ibẹ̀ ló wà o, ẹ̀yìn ibẹ̀ ẹgbẹ́ bẹ̀ ni àwa tún jáde. Àwa tún sọ fún ọ lọ́wọ́ pé òun ń bọ̀ lé ni o, òun fẹ́ pọ̀ ọmọ òun jáde o. Ẹni tó bá wà nú ọmọ yín tó bá sọnù, ó sọnù ni o. Èrè ò gbẹ́dọ̀ gbé ọmọ wa. Èrè kan tó gbé ọmọ wa, tó bá gbé, wọn á pè wọn ní kó pọ̀, wọn á faṣọ yìí, wọn á lo ọmọ báyìí, á dèèyàn padà.
Nílùú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, ìṣíjogún náà ń pè bẹ́ẹ̀. So àwa ní èrè kan wá wà lọ́wọ́ wa. Èrè náà ni o, òun mo sọ lọ́jọ́ yẹn, tá a bá fún ní nǹkan kan, ogun á jẹ gbogbo Yorùbá. Tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀ kọ́ jẹ́ ká test ẹ̀ wò. Tó bá mú 5 million people ilẹ̀ Yorùbá, àmà ní kó stop.
Ilẹ̀ Yorùbá, àbíkó lọ sí ilẹ̀ Fúlàní.
Ẹnu àfi sọ̀rọ̀ nìyẹn. Bàbá wa kì í kú òun lé. Tó bá fẹ́ jagun, kò sẹ́ni tó lè bá jagun. That's why ìlú Ọ̀wọ̀ a máa kọrin fún tó bá ń bínú, bá fẹ́ jagun pé Olújogun gbógun sókè má di jagun, Olújogun gbógun sókè má di jagun. Inú àwọn abẹ̀sìn rọ̀. Ire yẹn, torí ire yẹn ló máa lu ire yẹn á wọlé padà ló ti ń sìn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dẹ̀ fẹ́ jọba ìlú Ọ̀wọ̀, òkú ọ̀run ló máa ń yan ọba fún ìlú Ọ̀wọ̀. Òkú ọ̀run ìlú yìí ni. Tó bá ti yàn tán, á tẹ́ńdà ẹ̀ sókú ọ̀run ìlú Ọ̀wọ̀. Ó dẹ̀ ní pósẹ́sì tó ń ṣe òun ránjẹ́ ọlọ́wọ̀. Gbogbo kinní yẹn, wọ́n ti parẹ́. Orí alágbègì ni. That is why àwọn alágbègì Ọlọ́wọ̀ Ògùn oyè bàbá gbogbo wọn pátá, àwọn ọmọ yìí, ọmọ játijàti ni wọn. Ọlọ́wọ̀ Ògùn oyè àtàlágbè tó ń lọ, bàbá náà máa ń pè mí. Ọjọ́bọ tó jáde òròlì sójọmọ fọwọ́, bàbá náà máa pè mí. Tó lẹ́yìn ìgbà kí bàbá mi tó kú, àwọn ọlọ́wọ̀ yẹn béèrè lọ́wọ́ bàbá mi pé ta ló fẹ́ jẹ́ bàbá fún ọnú ọmọ kó olóhùn òyìn ọmọ yẹn nìkankan sílẹ̀. Ó ń gbà tóun bá kú tán, ẹ̀ mọ́ mọ́ òun. Nígbà tí bàbá mi kú tán náà, ránṣẹ́ wájọ ránṣẹ́ síra wa ni. Ó ní síkìtì tó wà láàrin wa tẹ́nìkan ò lè rí ni wọ́n sọ pé kò sílẹ̀ bí Ọ̀wọ̀, kò sí eréko bí ìṣíjogun. Tọ́lọ́wọ́ bá fẹ́ jẹ oní nǹkan tó máa gbà lọ́wọ́ wa, wọ́n máa ń dẹ wá síjà. Wọ́n dẹ bàbá bàbá mi àtọlọ́wọ̀ síjà. Wọ́n lọ bá bàbá mi pé àwọn fẹ́ kó pọ̀ ọ lọ́wọ́. Ó wá lóun ò lè pa ọ lọ́wọ́, ọ̀rẹ́ òun ni. Wọ́n ṣe gbéra nìyẹn. Wọ́n lọ bá ọ lọ́wọ́ pé à máa pààkẹ́ rẹ o, tó wọ́n pé kíní yẹn, ọba Yorùbá òun nìkan ni o. Ọba tó bá ti rí ilẹ̀ Yorùbá kò ní mọ́dún kan jẹ́ o. Ó lóun máa gbé jáde o. Bí ọlọ́wọ̀ yẹn ò farabalẹ̀, ó wá ní kí bàbá mi tó pa òun pé kí wọ́n lọ mú wá. Ìyẹn ọ̀dẹ̀ tí ìjọ lídógún gbà yẹn o. Ẹ̀ tá à ń sọ yìí tó agbára yẹn wà lọ́wọ́ ẹ̀.
Ló wá lóun máa gorí ẹ̀ sógun. Wọ́n ṣe lọ mú bàbá tí bàbá mi wá. Ìgbà tí bàbá bàbá mi ń bọ̀, ó wá wọ aṣọ ẹ̀ lódì, òdì aṣọ, ó wọ ṣòkòtò òdì, ó wẹ̀wù òdì. Nígbà tí wọ́n débẹ̀ ní, "Ah, ṣé ẹni tó wẹ̀wù òdì yìí ló fẹ́ pa òun?" Òun náà wọ́n fi sọ̀rọ̀ lọ́wọ́ lé ni pé ẹni yẹn wọ̀wù òdì bí olíjogun. Wọ́n ní kó máa lọ ń lọ tiẹ̀. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, á kú. Nígbà tó máa pọ́dún kan, á wàjà. Ẹni ọba tó bá kó bá wa ilẹ̀ Yorùbá, kì í ṣe Odùduwà ló tẹ́ Yorùbá. Odùduwà fúnra wọn máa ń pe bàbá wa. Gbà tó wà ń bínú àwọn ìran wa, bàbá ló máa ń pè é, torí wọn ò lè jagun tó. Inú ilé ló máa jókòó sí, ẹ máa máa para yín ni, kì í kó o lè. Tó bá yá ní kó lọ pẹ́lú fóun bẹ̀. Kíní yóò change àjọ ránṣẹ́ síra wa. Bó dẹ̀ ti sọ fún létí Ọlágbègí àtọ́lọ́ọ̀gùn oyè pé ìkíní pé wàhálà ṣẹlẹ̀ lọ́wọ́ o. Nínú àwọn ọmọ yìí, nǹkan táwa mọ̀ yìí, àárí kọ̀ọ̀kan nu ọmọ gbé jáde nípa yẹn pé kò sẹ́ni kó qualify fún lọ́wọ́ láti jẹ. Nǹkan táwa mẹ́tẹ̀ẹ̀ta yìí mọ̀ yìí, kò sọmọ yín tó mọ̀. Problem ló máa jẹ́ o. Nǹkan táwa mọ̀ yìí, kọ́ṣọ̀ àdèmọ̀ pé kọ́ṣọ̀ yìí from Benin, ẹ lè yí kọ́ṣọ̀ Benin padà o. Bí ọba Benin bá yí kọ́ṣọ̀ ní wàhálà bẹ̀rẹ̀ ní Benin. Tó ṣe now ọlọ́wọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ọlọ́wọ̀ yìí ló ṣẹ̀. Before that, kò tí mi tí ìrápẹ̀rẹ̀ yẹn. Mo ti ń sọ fún ọlọ́wọ̀ yìí lákọ̀ọ́kọ́ pé July, mo sọ ń gbà yẹn kí n tó máa gbé July, máa gbéràn mi jáde pé kó lọ́ọ́ máa gbàdúrà ikú tó fẹ́ kú, tó fẹ́ kú yìí, kó jẹ́ pé ìyá ẹ̀ ló máa forí gbé. Ìgbà tó December, ìyá ẹ̀ forí gbé kú yẹn. Nígbà tó tún yá ẹ̀, mo tún sọ fún pé ọlọ́wọ̀, máa gbàdúrà kó lè lọ́dún 7 ń bẹ̀. Mi tẹ̀tí ìrápẹ̀rẹ̀. Ìgbà tó máa yá lẹ́nu tó time rí ó láti dobìnrin wá bá mi, ó ti dobìnrin wá. Àwọn àjẹ́ ẹ̀ ti tampa ẹ̀, wọ́n láti dáràn sọ lọ́wọ́ lọ́rùn. Àwọn ló tampa ẹ̀ pẹ̀lú àwọn yẹn. Eléyìí ló ti tampa. Tó bá fi tampa tọ̀hún yẹn, wọ́n sì máa tampa ẹ̀, torí wọ́n máa pa tọ̀hún yẹn. Adélé tó wà ńbẹ̀ yẹn, ìgbà yẹn làwọn ọmọ wa máa kú. Àwọn tó wà lókèlè wa máa kó wọn wá. Àwọn tó wà nílé, gbogbo Ọ̀wọ̀ local government, ìyẹn náà máa tampa. Ìyẹn dẹ̀ eléyìí máa jẹ́ torí Ọ̀wọ̀ tí ò bá fojú rí nǹkan báyìí, wọn kì í gbàgbọ́. Tí n bá gbọ́ pé èèyàn 100 ti kú, màá wá ṣiṣẹ́ control ẹ̀, máa sọ nǹkan tó máa ṣe fún wọn kó lè fojú wọn rí. Torí Ọ̀wọ̀ tó bá bọ̀wọ̀ lò, tó bá sọ nǹkan fọwọ́ wọ̀ nígbàgbọ́ o. Tí ò bá fojú ẹ̀ ní báyìí, kí nǹkan yẹn ṣe báyìí, gbà ẹ lọ, ó ṣe máa gbàgbọ́.
Bàbá, èyí tó ṣẹlẹ̀ níjọ́ Sunday yìí, bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni. Àdúrà yẹn á gbà.
Àmín.
Àwọn tí ó kú ń bẹ̀, Ọlọ́run á dáríjì wọn, Ọlọ́run á fún wọn sáfẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mí láti ìlú ìbò káàkiri tí wọ́n kẹ́dùn fún mi lórí ibẹ̀ yẹn. Ọlọ́run náà àtúntí wọn ṣe. Ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ ni àìbọ̀wọ̀ fún àgbà àti culture tó change, òun ló dá wàhálà sí ìlú Ọ̀wọ̀. Gbogbo àwọn tó ń sọ pé ogun máa jẹ Yorùbá, àwọn tí màgbà tó bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní fẹ́ kógun wá ní kíní, oní irọ́ pátápátá nìyẹn. Àwọn swamp ní irọ́ pátápátá nìyẹn. Jí kúlé ò bá pani, tìta kì í pani. Mo ti sọ ní last year pé August, pé gbogbo àwọn àjẹ́ àgbáyé wọn kó ní South Africa tó ń da Nàìjíríà rú, pé ọmọ Nàìjíríà ẹ̀jẹ̀ ò ní ta sílẹ̀ mọ́ tó bá ti kú ń bẹ̀, pé wọ́n wá sí ìlú Ọ̀wọ̀ lọ jókòó, pé ibẹ̀ ló ti máa máa tẹ pọ́ọ̀tì wọn, wọ́n ti máa máa da Nàìjíríà rú. Àsọ nígbà yẹn, ìyẹn wá kọjá. Eléyìí tó máa ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ yìí, àwọn àjẹ́ náà ni o, torí àwọn àjẹ́ àgbáyé la pè é, tọ̀wọ́ wà ń bẹ̀, gbogbo Yorùbá wà ń bẹ̀. Wọ́n fẹ́ pa Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀, wọn ò fẹ́ lọ́ba ń bẹ̀. Lẹ́yìn náà, wọ́n fẹ́ pa Adelé ilé Olíjogun ọ̀fìṣìlógún. Adelé ló jẹ́, kì í ṣe olórí ibẹ̀. Tó bá lóun olórí, wọn ní kó gbé sàbíkètì ẹ̀ tó ń fi jẹ́ Olíjogun ọ̀fìṣìlógún.
Ẹni àwọn àjẹbẹ́ ṣe kí ní Ọ̀wọ̀?
Ní Ọ̀wọ̀, wọ́n fẹ́ pa ọba ìlú Ọ̀wọ̀, wọ́n dẹ̀ fẹ́ pa Adelé Olíjogun ọ̀fìṣìlógún tó wà ń bẹ̀. Kì í ṣe òun ló lórí ń bẹ̀. Tó bá ní òun kì í ṣe Adelé, sàbíkètì tó ń fún tó fi jẹ́ Olíjogun ọ̀fìṣìlógún, kó tẹ́ǹda ẹ̀. Ìyẹn kọjá lọ. Ó ní nǹkan tó wà láàrin wa. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀túmọ̀, tó bá ti dárúkọ Ọ̀wọ̀, wọn á dárúkọ ìlú kan, ìlú ẹ̀ náà obìnrin wọn ní kò sílẹ̀ bọ́wọ̀, kò sí eléko bí ìlú Ìṣíjogun.
Kò sílẹ̀ bí Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí eré epo bí ìlú Ìṣíjogun. Àwọn méjèèjì yìí, wọn kì í ráàrin wọn.
Nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ sọ fún àwọn àjẹ́ ló tàǹpà kí ní wọ́n bá ti fẹ́ pa ọ lọ́wọ́ ni. Ẹ bàbá wa, àwa ò tí ì lè fẹ̀ wá o. Ọmọ nú ìran nú ànúwá bàbá wa sẹ́tù, ó wá sẹ́tù sí ìlú Benin kí Odùduwà tó dé ni bàbá ńlá wa ti sẹ́tù sí ìlú Benin. Ṣé ẹ gbọ́? Ó wá bínú kúrò ní Benin ni. Èrè lágbára tínú àfún èrè yẹn ó gbé kan sí ìlú Benin. Òun ló jẹ́ eléré tó gbé sí ìlú Benin yẹn, òun ló jẹ́ olórí àlùjìnnú tó ń kọ̀ǹtrólù àwọn àlùjìnnú tó máa ń dógun sílẹ̀ ní àgbáyé. Òun lógun ò lè fi ṣẹlẹ̀ ní Nàìjíríà, yẹn wà nílùú Benin. Lẹ́yìn náà ó wá kó àwọn èrè ẹ̀ tó kù. Nígbà tó máa fi ẹ̀ràn ọ̀rọ̀, ó fẹ̀ràn ọ̀rọ̀ sí Ọ̀wọ̀ ni. Bí tó wá fẹ̀ràn ọ̀rọ̀ sí yẹn, ìṣin ló wà ń bẹ̀. Ó mú ẹ ní fàfàdá ló fi ṣi, òun náà sọ pé ìṣíjogun. Ìdí ìṣin ẹmọ ṣi tí wọ́n ń jẹ ìṣin tó máa ń sọ yẹn, òun náà fi ń pè ní ìṣíjogun. Now nígbà tí ọlọ́wọ̀dẹ̀ ilé wọn máa ń gbé wọn lọ sílùú Benin lọ́kọ́ṣe ọba ní first born ọlọ́wọ̀, wọ́n á lọ, wọ́n á lọ, wọ́n á lọ, wọ́n á gbé sọ́ba Benin torí bàbá kan ìyá kan Odùduwà, ìyá kan ló bí ọba Benin àtọlọ́wọ̀, ọmọ Odùduwà ni. So ẹ̀gbọ́n ẹ̀ ó láti gbé ọmọ tó bá bí àkọ́bí, kò gbẹ́dọ̀ fojú rí mọ́, agbélọ́sẹ̀dọ̀ ọba Benin, a máa kọ́ṣẹ́ ọba. Ọba Benin á fi sí ìṣèlú ní Benin. So later ọ̀nà ọba kan tó wá ẹ̀ẹ̀kan tó ń kọ́ lọ kọ́ ìṣe ọba yìí, wọ́n ń pè ní Ọlọ́wọ̀ Ọ̀ṣọ́gboyè, ló gbọ́tàn lọ́hùn pé Olújogun yìí ló lágbára ju gbogbo wọn lọ bá ńlẹ̀ Yorùbá, pé ọba Benin tí wọ́n bẹ̀rù pé òun ló lágbára jù lọ. Bó ṣe sá kúrò lọ́hùn nìyẹn, ló wá lọ bá bàbá wa, ló sọ báyìí. Bàbá wa nílò tọ́ ni. Ìgbà yẹn ní clash wà láàrin ọ̀tọ̀ ọba Benin. Ọba Benin bàbá náà máa ń pè, kò fẹ́ bọ̀wọ̀ fún mọ́. Ló wá padà wà ní kó jókòó. Lọ́ba Benin wá sókè, ló wá ń lọ ìṣàkọọ́lẹ̀ every year ó ní homage tí ọlọ́wọ̀ gbọ́dọ̀ kó lọ fún ẹ̀gbọ́n ẹ̀. Bàbá wa sì tiẹ̀, ó sì wo méjì yẹn, ó gba gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ wọ́n ti jọ plan ẹ̀ pẹ̀lú ọlọ́wọ̀ yẹn. Ó wá sì tiẹ̀, ó wá ní kó sọ fún pé ìlú Ọ̀wọ̀ kò ṣe ọba mọ́. Ọba Benin dẹ̀ mọ̀ pé Olújogun máa fogun jẹbẹ̀ tán ni. Ló wá ní kò sí nǹkan tó kàn án pẹ̀lú Olújogun. Wá ránṣẹ́ sọ lọ́wọ́, ó ṣáà wá já ogun lọ́wọ́ Ọ̀wọ̀ kọ́ńkà ẹ̀. Wọ́n wá kọrin kan pé àdógbò ogun ọ̀wọ̀ ọ̀wọ̀ yípa dóòrò omúlé bẹ̀rẹ̀ ṣógun já o mọ̀ wá sán Yorùbá pé àdó wá jagun ní ìlú Ọ̀wọ̀, pé Ọ̀wọ̀ ṣẹ́gun Ìbíní, pé Ìbíní wá sílé bàbá ẹ̀ wá fogun jà. Bí Ọlọ́wọ̀ ṣe gba ó méjì lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ní agbára tó wà lọ́wọ́ ọba Benin, bàbá wa wá gbà wọ́n gbé fún ọ lọ́wọ́. Ó wá mú èrè nú èrè ẹ̀ yẹn, ó fún ọ lọ́wọ́. Èrè yẹn ogun ò gbẹ́dọ̀ jọ̀wọ́ rárá. Inú ọmọ tó bí yẹn, ó pín èrè yẹn fún. Èrè yẹn lélẹ́yìn nígbà tó bá fẹ́ jáde, tí bínú máa kọ́kọ́ jáde, ìṣíjogun àwa làgbà wọn. Á wá á di obìnrin wá, obìnrin pupa. Ìdí tá a fi ń sọ a lè dá èèwọ̀ wa tá a gbọ́dọ̀ fẹ́ obìnrin pupa sílé nìyẹn. A lè fẹ́ befriend yẹ o, tá a bá fẹ́ sílé, a máa paralyze, a máa yẹ̀gbẹ́ síra gbẹ̀yìn. Àwọn tó dánwò bọ́n ṣe kú náà ọmọ bàbá wa nìyẹn. Ó lè mọ́ra o. Èrè tó bá fẹ́ jáde, ó máa do obìnrin wá bá bàbá wa. Anybody tó bá ní mọ kọ́ṣọ̀ yẹn, àwa lòun ń bọ̀, òun fẹ́ pọ̀ mọ́ wọn jáde, kẹ́nìbọ̀dì má lọ pọn mi bẹ̀, kọ́ má lọ fọṣọ ń bẹ̀, á dẹ̀ lọ aago wọn ní lọ. Tó bá fẹ́ jáde lọ́wọ́ lọ́wọ́ náà, omi ẹ̀ wà níbi tí bọ́ǹbù ti dáhùn, ibẹ̀ ló wà o, ẹ̀yìn ibẹ̀ ẹ̀gbẹ́ bẹ̀ ni wà. Àwa tún jáde, àwa tún sọ fún ọ lọ́wọ́ pé òun ń bọ̀ lé ni o, òun fẹ́ pọ̀ ọmọ òun jáde o. Ẹni tó bá wà nú ọmọ yín tó bá sọnù, ó sọnù ni o. Èrè ò gbẹ́dọ̀ gbé ọmọ wa. Èrè kan tó gbé ọmọ wa, tó bá gbé, wọn á pè wọn ní kó pọ̀, wọn á faṣọ yìí, wọn á lo ọmọ báyìí, á dèèyàn padà.
Nílùú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, ìṣíjogun náà ń pè bẹ́ẹ̀. So àwa ní èrè kan wá wà lọ́wọ́ wa. Èrè náà ni o, òun mo sọ lọ́jọ́ yẹn, tá a bá fún ní nǹkan kan, ogun á jẹ gbogbo Yorùbá. Tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀ kọ́ jẹ́ ká test ẹ̀ wò. Tó bá mú 5 million people ilẹ̀ Yorùbá, àmà ní kó stop.
Ilẹ̀ àbíkó lọ sí ilẹ̀ Fúlàní.
Ẹnu àfi sọ̀rọ̀ nìyẹn. Bàbá wa kì í kú òun lé. Tó bá fẹ́ jagun, kò sẹ́ni tó lè bá jagun. That's why ìlú Ọ̀wọ̀ a máa kọrin fún.
Tó bá ń bínú, bá fẹ́ jà pé olùjogun gbógun sókè má di jagun, olùjogun gbógun sókè má di jagun, inú àwọn abẹ̀sìn rọ̀. Ire yẹn, torí ire yẹn ló máa lu ire yẹn á wọlé padà ló ti ń sìn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dẹ̀ fẹ́ jọba ìlú Ọ̀wọ̀, òkú ọ̀run ló máa ń yan ọba fún ìlú Ọ̀wọ̀. Òkú ọ̀run ìlú yìí ni. Tó bá ti yàn tán, á tẹ́ńdà ẹ̀ sókú ọ̀run ìlú Ọ̀wọ̀. Ó dẹ̀ ní pósẹ́sì tó ń ṣe òun ránjẹ́ ọlọ́wọ̀. Gbogbo kinní yẹn wọ́n ti parẹ́. Orí alágbègì ni láti sọ àwọn alágbègì ọlọ́wọ̀ ògùn oyè bàbá gbogbo wọn pátá. Àwọn ọmọ yìí, ọmọ játijàti ni wọn. Ọlọ́wọ̀ ògùn oyè àtàlágbè tó ń lọ, bàbá náà máa ń pè mí. Ọjọ́bọ tó jáde òyòlì sójọmọ fọwọ́, bàbá náà máa pè mí. Tó lẹ́yìn ìgbà kí bàbá mi tó kú, àwọn ọlọ́wọ̀ yẹn béèrè lọ́wọ́ bàbá mi pé ta ló fẹ́ jẹ́ bàbá fún ọnú ọmọ kó olóhùn òyìn ọmọ yẹn nìkankan sílẹ̀. Ó ń gbà tóun bá kú tán ẹ̀ mọ́ mọ́ òun. Nígbà tó bàbá mi kú tán náà, ránṣẹ́ wájọ ránṣẹ́ síra wa ni. Ó ní síkìtì tó wà láàrin wa tẹ́nìkan ò lè rí ni wọ́n sọ pé kò sílẹ̀ bí ọ̀wọ̀, kò sí eréko bí ìṣíjogun. Tọ́lọ́wọ́ bá fẹ́ jẹ oní nǹkan tó máa gbà lọ́wọ́ wa, wọ́n máa ń dẹ wá síjà. Wọ́n dẹ bàbá bàbá mi àtọlọ́wọ̀ síjà. Wọ́n lọ bá bàbá mi pé àwọn fẹ́ kó pa ọ lọ́wọ́. Ó wá lóun ò lè pa ọ lọ́wọ́, ọ̀rẹ́ òun ni. Wọ́n ṣe gbéra nìyẹn. Wọ́n lọ bá ọ lọ́wọ́ pé à máa pààkẹ́ rẹ o, tó wọ́n pé kíní yẹn ọba Yorùbá òun nìkan ni o. Ọba tó bá ti rí ilẹ̀ Yorùbá kò ní mọ́dún kan jẹ́ o. Ó lóun máa gbé jáde o. Bí ọlọ́wọ̀ yẹn ò farabalẹ̀, ó wá ní kí bàbá mi tó pa òun pé kí wọ́n lọ mú wá. Ìyẹn ọ̀dẹ̀ tí ìjọ olíjogun gbà yẹn o. Ẹ̀ tá à ń sọ yìí tó agbára yẹn wà lọ́wọ́ ẹ̀ ló wá lóun máa gorí ẹ̀ sógun. Wọ́n ṣe lọ mú bàbá tí bàbá mi wá. Ìgbà tí bàbá bàbá mi ń bọ̀, ó wá wọ aṣọ ẹ̀ lódì òdì aṣọ, ó wọ ṣòkòtò òdì, ó wẹ̀ wòdì. Nígbà tí wọ́n débẹ̀ ní ṣé ẹni tó wẹ̀ wòdì yìí ló fẹ́ pa òun? Òun náà wọ́n fi sọ̀rọ̀ lọ́wọ́ lé ni pé ẹni yẹn wọ̀ wòdì bí olíjogun. Ó ní kó máa lọ ń lọ tiẹ̀. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, á kú. Nígbà tó máa pọ́dún kan, á wàjà. Ẹni ọba tó bá kó bá wa ilẹ̀ Yorùbá, kì í ṣe Odùduwà ló tẹ́lẹ̀ Yorùbá. Odùduwà fúnra wọn máa ń pe bàbá wa gbà tó wà ń bínú àwọn ìran wa, bàbá ló máa ń pè é, torí wọn ò lè jagun tó. Inú ilé ló máa jókòó sí, ẹ máa máa para yín ni, kì í kú òun lé. Tó bá yá ní kó lọ pẹ́lú fóun bẹ̀. Kíní yóò change. Àjọ ránṣẹ́ síra wa. Bó dẹ̀ ti sọ fún létí Ọlágbègí àtọ́lọ́ọ̀gùn oyè pé ìkíní pé wàhálà ṣẹlẹ̀ lọ́wọ́ o. Nínú àwọn ọmọ yìí, nǹkan táwa mọ̀ yìí, àárí kọ̀ọ̀kan nu ọmọ gbé jáde nípa yẹn pé kò sẹ́ni kó qualify fún lọ́wọ́ láti jẹ. Nǹkan táwa mẹ́tẹ̀ẹ̀ta yìí mọ̀ yìí, kò sọmọ yín tó mọ̀. Problem ló máa jẹ́ o. Nǹkan táwa mọ̀ yìí, kọ́ṣọ̀ àdèmọ̀ pé kọ́ṣọ̀ yìí from Benin, ẹ lè yí kọ́ṣọ̀ Benin padà o. Bí ọba Benin bá yí kọ́ṣọ̀ ní wàhálà bẹ̀rẹ̀ ní Benin tó ṣe now. Ọlọ́wọ̀, nǹkan tó ṣẹlẹ̀, ọlọ́wọ̀ yìí ló ṣẹ̀. Before that, kò tí mi tí ìrápẹ̀rẹ̀ yẹn. Mo ti ń sọ fún ọlọ́wọ̀ yìí lákọ̀ọ́kọ́ pé July, mo sọ ń gbà yẹn kí n tó máa gbé July, máa gbéràn mi jáde pé kó lọ́ọ́ máa gbàdúrà ikú tó fẹ́ kú, tó fẹ́ kú yìí, kó jẹ́ pé ìyá ẹ̀ ló máa forí gbé. Ìgbà tó December, ìyá ẹ̀ forí gbé kú yẹn. Nígbà tó tún yá ẹ̀, mo tún sọ fún pé ọlọ́wọ̀, máa gbàdúrà kó lè lọ́dún 7 ń bẹ̀. Mi tẹ̀tí ìrápẹ̀rẹ̀. Ìgbà tó máa yá lẹ́nu tó time rí ó láti dobìnrin wá bá mi, ó ti dobìnrin wá. Àwọn àjẹ́ ẹ̀ ti tampa ẹ̀, wọ́n láti dáràn sọ lọ́wọ́ lọ́rùn. Àwọn ló tampa ẹ̀ pẹ̀lú àwọn yẹn. Eléyìí ló ti tampa. Tó bá fi tampa tọ̀hún yẹn, wọ́n sì máa tampa ẹ̀, torí wọ́n máa pa tọ̀hún yẹn. Adélé tó wà ńbẹ̀ yẹn, ìgbà yẹn làwọn ọmọ wa máa kú. Àwọn tó wà lókèlè wa máa kó wọn wá. Àwọn tó wà ńlé, gbogbo Ọ̀wọ̀ local government, ìyẹn náà máa tampa. Ìyẹn dẹ̀ eléyìí máa jẹ́ torí Ọ̀wọ̀ tí ò bá fojú rí nǹkan báyìí, wọn kì í gbàgbọ́. Tí n bá gbọ́ pé èèyàn 100 ti kú, màá wá ṣẹ̀ṣẹ̀ control ẹ̀, máa sọ nǹkan tó máa ṣe fún wọn kó lè fojú wọn rí. Torí Ọ̀wọ̀ tó bá bọ̀wọ̀ lò, tó bá sọ nǹkan fọwọ́ wọ̀ nígbàgbọ́ o. Tí ò bá fojú ẹ̀ ní báyìí kí nǹkan yẹn ṣe báyìí, gbà ẹ lọ, ó ṣe máa gbàgbọ́.
Bàbá, èyí tó ṣẹlẹ̀ níjọ́ Sunday yìí.
Bẹ́ẹ̀ni.
Ọba àlè, ọba alánà, ọba tí ayé ayé gbogbo, ọlọ́wọ́ gbogbo tí gbogbo rẹ̀ lọ́wọ́ fi ayé o, ọba kọ̀ọ̀wá ti sàlẹ̀ àdúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àṣìkò. Kábíyèsí Elédùmarè, àjúbà rẹ̀ lọ́jọ́ tì í o.
Àdúrà gbogbo tí ẹ dá sókè ọ̀run. Àdúrà gbogbo tí ẹ dá sórí mẹ́rin àgbáyé. Àdúrà sọ́mọ̀ méje, ilẹ̀ méje. Àdúrà agbègbè méje ayé àti ọ̀run. Àwọn àdúrà alálẹ̀ ìlú Agége, orílẹ̀ Agége. Àdúrà ìṣẹ̀dálẹ̀ ìlú orílẹ̀ Agége. Àdúrà gbogbo irúnmọlẹ̀ ìlú orílẹ̀ Agége. Àdúrà ẹlẹ́yẹ ìlú yìí. Àdúrà àwọn òkú ọlọ́mọ tí kò sùn tó ti lọ nílùú yìí. Àdúrà àwọn orí adé tó ti lọ. Àwọn àdúrà ẹlẹ́dàá kábíyèsí wa tó wà lórí ìtẹ́ orí Agége, àdúrà yóò. Ẹjọ́ tó wá ṣe léyìí o, ẹjọ́ rọ̀ wá lọ́rùn o. His Royal Majesty Ọba Amadiu Akeem Àgbédèyí JP, the Aláyége of Orílẹ̀ Agége, ẹ̀bá mi ní kábíyèsí o. Ní àkọ́kọ́ ọba. His Royal Majesty Ọba Olúṣẹ́gun Benson, the Olójòdú of Òjòdú Kingdom, ìlà ń bọ̀ ọba pé. His Royal Majesty Ọba Akeem Saheed Àgbàòsí, the Alágùdà of Àgùdà Kingdom, ìlà ń bọ̀ ọba pé. His Royal Majesty Ọba Samuel Àdìsá Adéwálé Ọ̀rọ̀jà Onímẹ̀rọ of Mẹ̀rọ, ìlà ń bọ̀ ọba pé. Mo kí Professor Kọ́láwọlé Rahim Pàràpìí, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, mo kí yín o. Mo kí Chief Olúṣẹ́gun Ògúnpìtàn, the OPU coordinator in African Union. Mo kí Akólóyè Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá and the General Secretary of Oòduà People's Congress, Chief Babájídé Taiwo. Mo kí aṣojú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá and the Publicity Secretary of OPC, Chief Yínká Ògúntìmẹ́yìn. Mo wá kí gbogbo olóyè orílẹ̀ Agége pátá láì ọ̀kan kúrò tí a lè pè ní Agége, orílẹ̀ Agége in council, gbogbo ẹ̀yin olóyè pátápátá wà lórí ìjókòó, látòrí Báṣọ̀run, gbogbo olóyè, gbogbo yín o. Wọ́n á kí gbogbo àwọn baálẹ̀ ọkọ̀ ìlú ní orílẹ̀ Agége láì ọ̀kan kúrò. Ẹ̀yin tí ẹ bá kábíyèsí mú ìlú dúró, baálẹ̀ ọkọ̀ ìlú bàtàbàtà, mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ o. Wọ́n á kí gbogbo National Executive Council OPC àti National Coordinating Council OPC. Mo kí gbogbo ẹ̀yin department tẹ́ wà lórí ìjókòó pátápátá o. Mo wá kí ẹ̀yin oníwèé ìròyìn, the media practitioner in our midst, the mirror of the society, I greet every one of you all. Wọ́n á kí ẹ̀yin àbúrò wa àtẹ̀yìn ẹ̀gbọ́n wa àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, mo kí gbogbo yín o. Ní agbára Ọlọ́run, tó bá máa fi di ọdún ajé tó ń bọ̀, gbogbo Máa péjú sí ìbàyí o. Àwọn Ẹ̀gbá máa ń kọrin, wọ́n máa ń kọrin kan. Wọ́n ní tó bá dọdún mìíràn, máa wá o. Ẹ̀yìn mìíràn máa tún wá o. Máa lé owó, máa lé ọmọ. Ẹ̀yìn mìíràn máa tún wá o. Ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, tí ó máa fi di ọdún tó ń bọ̀, wọn ò ní fi wá ṣe àwátì o. Gbogbo ẹni tí ò tí rí ná, gbogbo ẹni tí ò tí rí lò, lọ́lá ọdún ajé tá à ń ṣe lọ́wọ́ yìí, tó bá máa fi di ọdún tó ń bọ̀, owó tí ń dẹ́rù kò ṣe owó tágbà náà lè wò á wọlé tọ̀ wá o. Gbogbo ẹni tó wà ní tàùsàníà á di mílíọ̀níà. Gbogbo ẹni tó wà ní mílíọ̀níà á di bílíọ̀níà. Ní agbára Ọlọ́run, wọn ò ní fi ọdún ajé tá à ń ṣe, wọn ò ní fi bú wa o. Àwa ń ṣe ọdún ajé, ajé ọ̀run, ajé àgbáyé, ajé olókùn sẹ̀mí adé, ajé ọlọ́sà mìlẹ̀gbẹ̀ 77, ajé agbede méjì ayé àti ọ̀run, ajé igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ajé àpapọ̀ irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ajé àpapọ̀ ẹlẹ́yẹ ilẹ̀ Yorùbá, ajé àpapọ̀ ẹlẹ́yẹ òde ọ̀run, ajé àpapọ̀ ẹlẹ́yẹ àgbáyé, ajé àpapọ̀ gbogbo ẹlẹ́yẹ agbede méjì ayé àti ọ̀run, ó pè é kẹ́ sọ̀kalẹ̀ kẹ́ wá dá wa lọ́lá. Ó pè yín kẹ́ rọ̀ kalẹ̀ nínú ajé, nínú ọdún ajé tá à ń ṣe, kẹ́ rọ̀ sọ̀kalẹ̀ kẹ́ wá dá wa lọ́lá o. Gbogbo ẹni tí ajé ti ń pọ́n lójú tó wà níbà yìí àti àwọn ọmọ wa tí ò sí níbà yìí, ẹ jẹ́ ká dé fi lé wọn ṣòkùgbé o. Ní agbára Ọlọ́run, kí a tó mú oṣù 3, gbogbo ẹni tó ń sunkún ajé á bẹ̀rẹ̀ sí rájé lò ó. Wọ́n ní ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́, ọ̀nà kì í dí mọ́ ládàá, ọ̀nà kì í dí mọ́ lóko kó má là. Ọ̀nà ajé ò ní dí mọ́ wa mọ́ o. Ọ̀nà ọ̀là ò ní dí mọ́ wa mọ́ o. Lọ́kàn tọ́ka lórí kan, á kò nílé ayé wa o. Gbogbo ẹni tágbàná bá ń bájà, àgbàná á jìnnà sí i. Ajé abiyamọ tí ò ṣe ajé àgàn, ajé abiyamọ á wọlé tọ̀ wá o. Ajé àgàn ò ní wọlé tọ̀ wá o. Ajé agbọ́mágbẹ òun làwọn gbélé wa gbélé sábìlì wa ṣe ibùgbé o. Ọ̀nà ayérayé àwa wọlé tọ̀ wá o. Ilẹ̀ Yorùbá rówó ná o. Èèyàn á kò nílẹ̀ Yorùbá o. Àìrójú àìráyè á kò nílẹ̀ Yorùbá. Lọ́kọ̀ọ́kọ́ kátórí kan á kò nílẹ̀ Yorùbá. Òṣì á jìnnà sílẹ̀ Yorùbá. Á di ilé agbọ́gbọ́ márùn-ún ibẹ̀ lálọ́ jókòó sí o. Mo kí gbogbo ẹ̀yin ọba aláyé. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí a pè tẹ́ dá wa lóhùn. Ẹ̀mí ẹ̀mọ̀ kọ́ lọ́dún la máa ń ṣe ọdún yìí. Kì í ṣe èrò wa nìkan bí òun ṣe pé nǹkan tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá fẹ́. Kì í ṣe pé ó kàn wá ká kàn wá kóra jọ sílùú yín, ká ní a fẹ́ ṣọdún, pé ká kàn kó níwèé ìròyìn wá. Ṣùgbọ́n bí a ṣe bá láyé, òun là ń ṣe. Bí Yorùbá ṣe ń ṣe láyé àtijọ́ tó fi ń tùbà, tó fi ń tùṣẹ́ ni. Nígbà tí ọ̀làjú dé ni a wá kọ̀yìn sí bí Ọlọ́run ṣe dá wa. A kọ̀yìn sí àṣà wa, a kọ̀yìn sí ìṣẹ̀dálẹ̀ wa. Kì í ṣe ọ̀làjú nìkan o, ẹ̀sìn alákatakítí ti wọ̀ ọ́. Nígbà tí ẹ̀sìn dé ni àwọn òyìnbó wá sọ fún wa wípé gbogbo nǹkan.
Tí Ọlọ́run jogún fún wa, a gbọ́dọ̀ máa ṣe mọ́ pé inú Ọlọ́run kò dùn sí. Ṣùgbọ́n àwọn òyìnbó tó sọ owó ilé fún wa, wọn ò fi ọdún ìbílẹ̀ tiwọn sílẹ̀. Gbogbo nǹkan tó lọ́run fún wọn, wọ́n ń kàn sí wọ́n dẹ̀ ń promote ẹ̀. Ó ń tùbà, ó ń tùṣe ní orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n nígbà táwọn akọ ẹ̀sìn ti wá, àìríná dé, àìrílò dé, ó di wípé ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ àti ló fi ń jẹun ẹ̀kan. So ìdí yẹn la rò ó, la fún àwọn àgbà lọ pé báwo la ẹgbẹ́ ṣe sílẹ̀ Yorùbá máa rọ́jú. Wọ́n ní nǹkan táwọn bàbá bàbá wa máa ń ṣe láyé àtijọ́ tá a máa ṣe. And I can be one of the living testimony. Àti ìgbà tí a ti ń gbé àṣà wa lárugẹ nílẹ̀kùn wa ní ẹgbẹ́ wa, ó ń túbà, ó ń túṣe fún wa nínú ẹgbẹ́. Gbogbo ìlú náà bá lè fi ṣe ọdún yìí, wọ́n máa ń rí àpẹẹrẹ rere. Tó yẹ pé wọ́n yẹ ṣe ṣọ́ọ̀ṣì àlè ṣe lórí Agége sí. Káwọn orí ayẹyẹ Agége tí wọ́n sọ yẹ development, àwọn investment tó ti wọnú ìlú wọn, ọ̀ nílé kàtọ́. Wọn lọ sígbà tí baálẹ̀ tàbọ̀tàbọ̀ tọ́wá sílẹ̀ mi, ó bèrè lọ́wọ́ pé about 3 or 4 months ago, mo ní kí ni improvement lórí development lórí Agége? Baálẹ̀ ní àwọn olùkàtọ́ pé ọ̀pọ̀lọpọ̀ investors tó ti wọ orílẹ̀ Agége. Ara benefit ọdún táwa ń ṣe ní orílẹ̀ Agége, it's not about our own organization benefit alone. It's about the benefit of the community and the benefit of Yorùbá race. Ẹ má ní pé mo ń sọ̀rọ̀ Yorùbá nìkan. Àwọn ẹ̀yà yòókù náà, wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe ọdún ìbílẹ̀ tiwọn náà, benefit wọn náà àwọn máa jáde ní million by million. Àwa papọ̀, àwa di benefit Nàìjíríà tó lókàlùkù bá ṣe tiẹ̀. Ṣùgbọ́n èyí tí agbára mi ká òní ní sọ yìí. Èyí tó sì rán mi sí lọ́wọ́lọ́wọ́ yìí òní ní sọ̀rọ̀ lórí. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, ọba orí Agége, ọba Agége, fún cooperation wọn àti àwọn olóyè Agége fún cooperation wọn lórí ọdún yìí, àtàwọn baálé Agége fún cooperation pé wọ́n lè fi èyí ilẹ̀ fún ọdún yìí lásán, maximum cooperation. Torí onílùú ló ní ìlú, tí onílùú ò bá sílẹ̀kùn fún ẹ, o ò lè wọbẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún cooperation yín lórí ọdún ajé. Ẹ̀ ní kábàámọ̀ bẹ̀ láyé o, ìdùnnú bẹ̀ lẹ́ máa rí o, ìgbéga bẹ̀ lẹ́ máa rí o. Mo lè fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn alákatakítí ẹ̀sìn, especially àwọn nǹkan tí mo rí lórí social media láti bí 1.5 months ago, especially àwọn nǹkan tó ń sọ̀rọ̀ lórí òkú kábíyèsí Aláàfin, tí wọ́n ń wú àwọn wàlíì tá respect ní ilẹ̀ Yorùbá pé báwo wọ́n lè lọ kí àwọn fámìlì Aláàfin, pé ẹlẹ́bọ ní kábíyèsí. Mo fẹ́ bẹ gbogbo àwọn tó ránṣẹ́ burúkú ìsílẹ̀ Yorùbá kọ́ lọ jáwọ́ o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kó dìde sí wọn. Àwọn tó bá ṣiṣẹ́ burúkú yìí àti inú ilé kẹ́ máa gbé wọn ré, torí ìbẹ̀rẹ̀ wàhálà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ló fẹ́ dálẹ̀ lò. Ní ilẹ̀ Yorùbá, àwọn òǹgbà alákatakítí ẹ̀sìn láyè ní ilẹ̀ Yorùbá. Christian wà nílẹ̀ Yorùbá, Muslim wà nílẹ̀ Yorùbá, àwọn oníṣẹ̀ṣe wà nílẹ̀ Yorùbá, olúkálukú ṣẹ̀sìn ẹ̀, kò síjà, kò sí wàhálà. Ṣùgbọ́n ọ̀kan tí mò ń rí lórí social media yẹn, mo rí àpẹẹrẹ wípé bí ti Boko Haram ṣe bẹ̀rẹ̀ nínú ọ̀dún yìí, bí Shekau ṣe bẹ̀rẹ̀ nínú ọ̀dún tó spread gbogbo náà lẹ́yìn tí wọn ò lè gbádùn gbogbo náà ní gbogbo wọn middle belt. So ẹ̀yin Yorùbá, ẹ fura. Tẹ bá rí ẹni tó bá ti ń jàjà ẹ̀sìn, kò sẹ́ni tó lè jẹ̀jẹ̀ Ọlọ́run, Ọlọ́run tó gbèjà rẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run dá sí ayé tó jẹ́ pé mistake ni. Gbogbo nǹkan tí Ọlọ́run dá sí ayé, ó ní Ọlọ́run, ó ní nǹkan tó Ọlọ́run fẹ́ fi ṣe ni. Ìwọ tó wá dáyé fẹ́ pé agbára ló lè fi lọ 150 years láyé, ò fẹ́ tẹ́ ọmọ fẹ́ fún ayé dá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ta ni òun pé wà ààrẹ máa yí lára lára ni? Níbo ni kò sẹ́wọ́n kò sóògùn wà? Níbo ni ajáde mọ́kẹ̀fẹ̀rí wà? Níbo ni ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ nígbà kan wà? Gbogbo àwọn yẹn ló yẹ kẹ́ fi kọ́gbọ́n wípé ibi tọ́lọ̀ ń dá olúkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ tó bá tẹ̀sí wá kọlu ọba, ó kọlu ìṣẹ̀dálẹ̀ Yorùbá ni. Ọba ṣe dáadáa o, ọba ò ṣe dáadáa o, ìdájọ́ ọba ọwọ́ Ọlọ́run ló wà àtàwọn tó nílẹ̀. Kò sí ẹ̀dá alààyè kan tó lè ṣèdájọ́ ọba tó bá níbi sórí ìtẹ́, nítorí pé ìdájọ́ wọn ọwọ́ Ọlọ́run ló wà àti àwọn orúmọlẹ̀ ìlú yẹn. Tó mo fẹ́ ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní ẹlẹ́sìn kan tí ẹ fẹ́ fi ẹ̀sẹ̀ fẹ́ ba ẹ̀sìn yẹn jẹ́ gan, ó dùn mí pé ẹ̀sìn kan bí èmi gan sí ni. Ẹ̀sìn tó yẹ pé àwọn ọlọ́pàá ló gbà yìí who are these people? Ẹ̀sìn tó bí èmi gan sí ni. Orúkọ mi jẹ́ Abdulganiyu, Muslim ìdílé wa. Nígbà tó tẹ̀ fi wá sínú ẹ̀sìn yìí, àwọn Muslim ò ń tako Christian, wọn ò dẹ̀ ń tako àwọn alábàáláyé. Ṣùgbọ́n mo dáa rí láti fi 20 years ní ilẹ̀ Yorùbá báyìí, tí a bá tètè caution àwọn tó ṣe wọlé, wọ́n á da ogun lẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Nínú ìwádìí wa, a rí pé ìṣe tí wọ́n ṣàdédé ṣe lásán. Àwọn ẹlẹ́sìn alákatakítí outside Nigeria ló fún ọ̀gbìn. So mo fẹ́ kí ilẹ̀ Yorùbá dìde sí nǹkan báyìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ dá ogun ẹ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó dìde kó gbógun tì í. Tí ọwọ́ wa ò bá lè tẹ̀, gbogbo ibi kí bá wà ẹ̀ máa béèrè. Wọ́n ní ogun ní ṣi ní mú, èpè ní ṣi níyà. Èwo ni pé kí ọba ó ṣípò padà ó wàjà, kẹ́ni kí ìmáàmù ìlú ó bá lọ kí àwọn ọmọ ọba àti ìyàwó ọba? Ta ló ní ìlú nínú ìmáàmù àti ọba? Ta ló máa ń fi àṣẹ sí ìmáàmù tó bá fẹ́ jẹ ìmáàmù? Ọba jẹ́ ọba bá jẹ́ Muslim, kẹ́ tó jẹ ìmáàmù nínú mùsùlùmí, ẹ lọ bọ́ba yẹn, kì í ṣe pọ̀ ẹ̀yìn ilẹ̀ yàn, kì í ṣe pọ́ba ló yàn, ọ̀dẹ̀ máa sí consent yẹ. Torí tí ọba bá jẹ́ Muslim, ó gbọ́dọ̀ lọ sí mosque, ó lọ kírun níjọ́ Friday. Nígbà tó bá wá sípò padà tí ó wọ àjà, ẹ wà ní pé kí chief imam, torí pé ó ti jẹ́ Muslim, wọn ò gbúdọ̀ lọ kí family ọba. Ó fẹ́ dalẹ̀ Yorùbá nìyẹn. Ó fẹ́ pín ilẹ̀ Yorùbá sí méjì, ó fẹ́ pín gbogbo ìlú ilẹ̀ Yorùbá sí méjì. Ó fẹ́ da ogun lẹ̀ ilẹ̀ Yorùbá. Láti jọ́bọ̀ tí ilẹ̀ ní fún àwọn olóṣà, ìjọ òun àwọn olóṣà fún yín padà. Ìwòn tó ti Christian kò ní fún olóṣà, ìjọ òun fún wọn fún yín padà. Tí ẹ bá ti ń kú ẹnìkan, ó jẹ́ jẹ́ minority, ìjọ kan nìbínú wá dé láti religious war. Gbogbo ẹni tó bá fẹ́ dá ìjà ìsílẹ̀ ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá gbé sí o. Gbogbo ẹnikẹ́ni tó bá rán, tó bá yẹ pé Fúlàní ló rán, ó bá dá disharmony, religion crisis, tó fẹ́ gbé religion fanatics wọlé Yorùbá, àwọn tó nílé ayé á fi rú wọlé Yorùbá. Àpapọ̀ ẹlẹ́yẹ wọ́n fi rúbọ àgbáyé ibi tó bá wà. Torí pé social media ti wà báyìí. Ẹ fẹ́ grow platform yín, ẹ fẹ́ kí YouTube sanwó fún yín, ẹ wá dá controversy lẹ̀, ẹ máa wá forúkọ àwọn ògo ilẹ̀ Yorùbá jẹ́. Torí pé káwọn èèyàn máa follow yín, ẹ mọ̀ pé controversial news òun ló máa ń tà jù làwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ wá sọ di ìjà àwọn olórin Kollington àti Barrister. Tí Kollington àti Barrister àbàtọ́jà tó bá fẹ́ ta record wọn, Kollington á pe Barrister pé kó fún mi o, tó bá ní máa kọ, tó bá ní máa kọ́ ni o. Tó bá máa yá, Kollington náà àti fún Barrister. Àwọn wọn wá ń tà, àwọn èèyàn wá ń jà ládùúgbò. Àwọn Kollington àti Barrister bẹ̀ sí lówó, wọ́n lówó sí. Ìyẹn làwọn kan fẹ́ máa ṣe ní social media. Unnecessary issue, unwarranted issue, wọ́n á create ní social media. So bí follow wọn bá followers wọn bá ṣe ń grow sí, YouTube á máa sọ $5,000 fún olóṣù, ìmí ìgbà $10,000. Wọ́n dẹ̀ fẹ́ fi ba ògo ilẹ̀ Yorùbá jẹ́. Mi ò rí ẹnìkan nínú Islam tó máa ní òun máa rí Alhaji Muhyiddin. Bí bàbá yẹn ṣe ní ògo tó, ó lè ṣiṣẹ́ fún tó ṣe ṣiṣẹ́ tó ní Islam, Lánàá fẹ̀sìn wù. Gbogbo àwọn tó bá ń ṣe wọlé, ó bẹ̀ wọ́n kọ́ lọ jáwọ́. Ẹni tó bá rán wọn kọ́ lọ jáwọ́. Torí èyí tó máa kù sí á di wípé à ń mú àwọn èèyàn as an internal enemy for Yorùbá land. Mi ò sọ pé gbogbo ọba ló ṣe dáadáa o. Mo sọ ọ́ hàn ní o. Kì í ṣe gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ṣe dáadáa. Ṣùgbọ́n èèyàn máa ń fi ọ̀wọ̀ fún ọba ni. Èèyàn máa ń fi ọ̀wọ̀ fún ọba ni pé wẹ́ ọba ìbáyé ṣe àbọ̀ àwọn sọ́wọ́ alálẹ̀. Ṣùgbọ́n bọ́ ọba ṣe ṣe dáadáa tó, kò yẹ ká máa wá yẹ̀yẹ́ wọn ní public. Kì í ṣe gbogbo emir ló ṣe dáadáa. Kì í ṣe gbogbo ọba ilẹ̀ Ìgbò ló ṣe dáadáa. Níbo lẹ ti rí tí àwọn Fúlàní kan yẹ̀yẹ́ emir wọn nínú social media? Kì í ṣe gbogbo àwọn emir náà ló ṣe dáadáa. Kì í lè ṣe gbogbo àwọn ọba ilẹ̀ Ìgbò ló ṣe dáadáa. Bí IPOB ṣe burú tó, wọn yẹ̀yẹ́ ọba wọn lórí social media o. Níbo ni àwọn àtọ̀húnrìnwá yìí ti wà? Níbo làwọn dìgbòlugi yìí ti wà? Níbo ni àwọn èèyàn kan fẹ́ dàbí ọmọ àlè ṣe wà? Pé wọ́n jáwọ́, wọ́n jáwọ́ gbogbo nǹkan wọ̀nyí o. Wọ́n jáwọ́ o, torí wọ́n ní bí kúlé ò bá pa ní, òde ò lè pa ní o. Bàbá ẹ̀ bá ṣe dáadáa, kò ṣe dáadáa, inú ilé ló ti máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ìta gbangba kọ́ o. Inú ilé ló ti máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ìta gbangba kọ́ o. Kì í ṣe pé ibùdó kan bọ̀ wá ṣe dáadáa láàárín àwa Yorùbá láti máa sọ, kì í ṣọ̀rọ̀ social media. Mo lè sọ fún àwọn kan nínú ìpàdé kan, mo ní ọ̀rọ̀ ọba gbẹgẹ́ o. Gbogbo struggle tẹ́ ẹ̀ bá ṣe láyè, ọba ò support struggle o. Torí ọ̀rẹ́ ìjọba ni ọba o. Wọn ò ní support yín o. Ẹ ṣáà jẹ́ ká fi ọba sáyè rẹ̀ ká fèsì struggle wa o. Torí ọba máa bẹ̀rù pé kọ́ máa yọ̀ ń kúrò lórí ìtẹ́ àwọn ìjọba lè yọ̀ o. Bí ọba ò bá dẹ̀ support yín, wọ́n support ìjọba bẹ́ẹ̀ nílẹ̀ lèrè náà, ẹ̀yin àtọba náà lè jọba lórí ìlú ní support ẹ̀ nìyà. Torí tínú ẹ̀ bá sọ fáwọn òyọ́ òyọ́ kò nínú orílẹ̀-èdè tuntun tó bá ní. Tó bá dẹ̀ ní wọ́n fẹ́ sign treaty orílẹ̀-èdè míì, ọba wà lára àwọn tó máa sign ẹ̀ o. Wọ́n tó ń pariwo lórí social media ò ní síbẹ̀ o. So ẹni tó ẹgbẹ́ ó máa ràn ẹ́ lọ́wọ́ tó bá yá òwúrọ̀ sọ́dọ̀ tá o bí ò bá tẹ̀ ṣe tiẹ̀ wá fọmọ́ ṣe. So mò ń bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ̀ ń like program àwọn ìwọ̀nyí, ẹ̀ encourage wọn ni o. Ẹ̀yin tí ẹ̀ ń wo program, ẹ̀ encourage wọn ni o. Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń like page wọn, tẹ́ ẹ̀ join wọn, diversion ni o. Wọ́n fẹ́ divert wa kúrò ní original struggle ni o. Tó bá jẹ́ ọ̀rọ̀ struggle ni, ẹ follow ẹ̀. Wọ́n tó bá di akatakítí ẹ̀sìn, ẹ má support ẹ o. Èmi tí mo máa ń sọ̀rọ̀ yìí, apostle ni mí nínú church. Bẹ́ẹ̀ náà ni mo joyè mọ́ṣáláṣí. Mo ń ṣe Christmas carol, mo ń ṣe Ramadan lecture. Tìbílẹ̀ mi ò gbẹ́yìn mẹ́. Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, à ń promote culture ni. So mi ò lè tako ẹ̀sìn kankan. Tí n bá tako Islam, mo jègún mọ́yán ni. Tí n bá tako Christian, mo jègún mọ́yán ni. Tí n bá lè tako ìṣẹ̀dálẹ̀ ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, mo jègún mọ́yán ni. So definitely, ẹ jẹ́ kí olúkálukú ṣẹ̀sìn ẹ̀. Nígbà tó bá gbàdúrà ń sìn, Christian gbàdúrà, Muslim gbàdúrà, alábàáláyé gbàdúrà, wọn ò lè bára wọn jà. Olúkálukú ó ṣe tiẹ̀. Ó ṣòro kí eléégún kó wọnú mọ́ṣáláṣí, kó gbégún wọnú mọ́ṣáláṣí. Ó ṣòro kí eléégún kó gbégún wọnú ṣọ́ọ̀ṣì, èèwọ̀ ni. Ó lè ṣòro kí oníṣọ́ọ̀ṣì náà ó mú aago ṣọ́ọ̀ṣì kó wọlé awo, èèwọ̀ ni. Olúkálukú dúró láyè tiẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Látẹnu ẹ̀ ní ìlọ, gbogbo ẹni tó bá ti gbé ọ̀rọ̀ akatakítí ẹ̀sìn wá sílẹ̀ Yorùbá, ó ti di enemy of Yorùbá race. Ẹ ṣé.
Máa jọba lọ, Olúwa.
It is with great honor and delight that I welcome all our guests to this year edition of Wealth Festival, Ọdún Ajé. I thank the Most High God for giving us grace to be alive today. God, in His infinite mercy, has been the pillar of our support. And we are glad to testify to the glory of Almighty God in all our various programs and activities. Let me also appreciate all our guests, including Our royal father present here today. We thank our royal host, the Alaege of Orile Agege, His Royal Majesty Ọba Ambali Akim Agbede JP, and all traditional rulers for honoring us with their presence in this event. I want to also express my sincere appreciation to all our members of our group, the National Executive Council and the National Coordinating Council, for their commitment to the struggle of cultural liberation. May the good Lord bless you all. This edition of Wealth Festival Ọdún Ajé is the ninth edition, and I am pleased to tell you that God has really helped us as a group to fulfill our lofty dream as a group. Wealth Festival and the need to seek God's blessing. Wealth is the key to life. It is one of the most powerful tools that open all doors. Wealth is also spiritual in nature. It has no boundary. It is a unique pointer to life and death. And it is revolves around the world in the most amazing manner. Wealth is appealing. That is why the entire world explore the beauty and the power of the wealth to get things done. Wealth is money in abundance. It is the symbol of good living. Living. It creates the path for the success and prosperity. With all these attributes of wealth and many more, I think it's very, very important for us to tell the world why we are celebrating Wealth Festival. The reason for celebrating Wealth Festival Ọdún Ajé is to appreciate the deities in charge of wealth creation. It's also to explore the natural joy, abundant fortune, and the wealth symbolized. For instance, in spiritual realm, wealth is one of the most powerful deities. It is in control of everything that is good or bad. This is one of the reasons for celebrating Wealth Festival Ọdún Ajé. So as we celebrate the festival today, we are also advancing the cause of promoting our cultural identity. We are aligned with the spirit of wealth, at the same time seek abundant blessings.